الحمد لله الواحد الأحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين والآخرين، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. وبعد، فاتقوا الله عباد الله. يقول الله عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، الصلاة ọ̀nà ni orígun kejì nínú àwọn orígun ẹ̀sìn Islam márààrún eléyìí tó lọ́n fi rán Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, eléyìí tó jẹ́ ọ̀ranyàn lórí gbogbo mùsùlùmí koríko mójútó, wọn ò sì máa fi falẹ̀, wọn máa fi ráre rárá títí téèyàn fi ṣe alábàápàdé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa lọ́jọ́ tó bá tẹ́rí gbà sọ tó kú láyé. As-salat kí là ń pè bẹ́ẹ̀ nínú òfin ṣẹ̀ríà? Ọ̀nà ni ibadatun dhatu aqwalin wa af'alin makhsusa muftatahatun bit-takbir wa mukhtatamatun bit-taslim. Ìjọsìn kan pàtó ni eléyìí tó ṣe kó sí àkójọpọ̀ àwọn gbólóhùn àti àwọn ẹsẹ̀ kan eléyìí tó ṣe pé a ṣe àdáyanrí wọn. Inú sọ̀láàtì nìkan là á ti máa ṣe, a kì í ṣe nínú àwọn àyè ibòmíì. A máa bẹ̀rẹ̀ sọ̀láàtì pẹ̀lú Allahu Akbar, a sì máa parí rẹ̀ pẹ̀lú asalaamu alaykum. Eléyìí la ń pè ní as-salat nínú òfin ṣẹ̀ríà. As-salat lọ́lọ́ ń pè as-salat náà la nabi Muhammad sallallahu alayhi wa sallam náà ló náà pè as-salat yìí. Gbólóhùn wo la lè mú wa tá a lè sọ tó lè ní ìtumọ̀ rẹ̀ yàtọ̀ sí as-salat? Àmọ́ gbólóhùn náà irun kò túmọ̀ sí as-salat, nítorí pé irun èdè Yorùbá ni. Àwọn Yorùbá àkọ́kọ́ àwọn ni wọ́n pè ní irun. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wádìí wọ́n hàn pé irun yẹn kò ní ìtumọ̀ as-salat, nítorí pé ìpìlẹ̀ àti àkọ́kọ́ Yorùbá wọn kì í ṣe mùsùlùmí rárá, abọ́gibọ̀ ọ̀pẹ̀ làwọn. Ẹ wá lè mórúkọ kan wá fún ìjọsìn tọ́lọ́run bá pa wá láṣẹ ká máa ṣe, yàtọ̀ sórúkọ tọ́lọ́run bá fún ìjọsìn yẹn tó lè ṣe rẹ́gí pẹ̀lú orúkọ tọ́lọ́run ẹlẹ́dàá wa bá fún un. Ìdí nìyí tá a fi sọ pé sọláàtì ní ká máa sọ, ẹ má pè ní irun má, irun onítùmọ̀ kankan. Kí ló ń rún? Kí ló ń rún? Nítorí pé àsọlẹ́ ìjọsìn kan pàtó ni tó máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu Akbar, tó máa ń parí pẹ̀lú asalaamu alaykum. Gbólóhùn ẹnu la fi bẹ̀rẹ̀ rẹ̀, ọ̀rọ̀ ẹnu náà la fi parí ẹ̀. Láàrin ọ̀rọ̀ àkọ́kọ́ àtọ̀rọ̀ gbẹ̀yìn yẹn, àwọn gbólóhùn kan wà ń bẹ̀, àwọn asẹ́ kan wà ń bẹ̀ tó ṣe pa àyàsọ́tọ̀. Eléyìí la ń pè ní as-salat. Tó bá ti wá rí àlàyé yìí, yóò yọ wípé àjẹpẹ́ as-salat orúkọ kan ní tó fẹ̀ tó gbòòrò, tó kárí as-salawatul khams, ó kárí àwọn sọláàtì àkókò márùn eléyìí tọ́lọ́run ẹlẹ́dàá wá fi pa wá láṣẹ wípé ká máa ṣe lójoojúmọ́. Sọláàtì zuhur sọláàtì ni wọ́n ń pè, Asr sọláàtì ni wọ́n ń pè, Maghrib sọláàtì ni wọ́n ń pè, isha sọláàtì ni wọ́n ń pè, as-subh sọláàtì ni wọ́n ń pè. Bẹ́ẹ̀ ni gbólóhùn sọláàtì ó kárí sọláàtì jumu'a, irú èyí tá a fẹ́ ṣe lónìí. Sọláàtì jumu'a òun náà sọláàtì ni wọ́n ń pè, nítorí pé òun náà bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu akbar, ó sì máa ń parí pẹ̀lú asalaamu alaykum. Bẹ́ẹ̀ ni sọláàtì janaza eléyìí tá a máa ṣe sókù lára. Ẹ̀rí pé sọláàtì janaza àti ìbẹ̀rẹ̀ dópin rẹ̀ ìdúró náà láwà, a kì í rúkú níbẹ̀, a kì í sì forí kanlẹ̀ níbẹ̀. Síbẹ̀síbẹ̀ sọláàtì ni, nítorí pé ó bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu akbar, ó sì parí pẹ̀lú asalaamu alaykum. Yàtọ̀ sí sujudu tilawa àti sujudu qur'an. Sujudu tilawa òun náà ni.
Fíforí kalẹ̀ tá a máa ń forí kalẹ̀ nígbà tá a bá ń ké alukur'an, téèyàn bá dé àyè ibi tí Ọlọ́run Ẹlẹ́dàá wa ti pààyàn láṣẹ ike kéèyàn ó forí kalẹ̀, kẹ́ ẹ wá dá alukur'an yẹn dúró, kẹ́ ẹ forí kalẹ̀, eléyìí la ń pè ní sojúdul qur'an. Sojúdul qur'an kìí ṣe sọlẹ́, bó tilẹ̀ jẹ́ pé ńgbà tá a bá fẹ́ forí kalẹ̀ yẹn a sọ pé Allahu akbar, ṣùgbọ́n ńgbà bá ti forí kalẹ̀ tán kò sí asalaamu alaykum, ìdí nu tí èfi ṣe sọlẹ́. Bẹ́ẹ̀ náà ni sùjúdù ṣukur, Ọlọ́run bá ṣe ọ̀tún oore fún ọ, oore tí ò tí ì ṣe fún ọ tẹ́lẹ̀, oore yẹn wá tẹ̀ ọ lọ́wọ́, ọwọ́ fẹ́ fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ọba ẹlẹ́dàá wa lórí ìdẹ̀ra ńlá eléyìí tó ṣe fún ọ yẹn, wàá wá forí kalẹ̀ fọlọ́n láti dúpẹ́ fọlọ́n lórí ìdẹ̀ra tó ṣe fún ọ yẹn. Òfin ṣẹ̀ríà sọ yìí pé ìgbà tó ń bá ń forí kalẹ̀ yẹn wàá sọ pé Allahu akbar, àmọ́ tó bá ti forí kalẹ̀ tó gbórí sókè ò ní sọ pé asalaamu alaykum, ajẹ́pọ̀ náà kì í ṣe sọ̀láàt. Gbogbo ń tá pé ń sọ̀láàt yọ bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu akbar, á sì máa parí rẹ̀ pẹ̀lú asalaamu alaykum. Ǹjẹ́ tá a bá fẹ́ ṣe tọ́wáfù Káàbà, ṣé sọ̀láàtì là ń ṣe ni àbí tọ́wáfù là ń ṣe? Ṣé wọn kì í pe tọ́wáfù náà ní sọ̀lá? Ètò ọ̀dọ́gba òun náà ní pé àtọ́wáfù, wọn kì í pò náà ní sọ̀láàtì, nítorí pé bó tilẹ̀ jẹ́ pé tá a bá fẹ́ bẹ̀rẹ̀ tọ́wáfù wa, a máa ń bẹ̀rẹ̀ tọ́wáfù pẹ̀lú Allahu akbar. Ẹni tó nawọ́ sí Káàbà látọ̀kan yóò ṣe Allahu akbar. Ẹni tó láǹfààní àti dédi Káàbà tó fi ọwọ́ rẹ̀ tó fi kó, tó tún fi ètè rẹ̀ tó fi kó, òun náà tó sọ pé Allahu akbar. Allahu akbar là á máa fi bẹ̀rẹ̀ tọ́wáfù. Ṣùgbọ́n gbàtà bá parí tọ́wáfù, a kì í parí tọ́wáfù pẹ̀lú asalaamu alaykum. Eléyìí ló túmọ̀ sí pé tọ́wáfù kì í ṣe sọ̀lá. Ó wà nínú àdìsí kan ikú Ànábì sallallahu alayhi wa sallam ó sọ pé at-tawafu bil-bayti salatun illa annahu ubiha lakum fihi al-kalam. Ṣíṣe tọ́wáfù Kàábà sọláàtì ló náà, yàtọ̀ sí pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó sì ọ̀rọ̀ sísọ lẹ́tọ̀ọ́ fún yín nínú tọ́wáfù yàtọ̀ sí sọláàtì. Àdìsí yẹn kò fẹsẹ̀ rinlẹ̀, àdìsí kọ̀ǹdẹ́ni kò fẹsẹ̀ rinlẹ̀ dọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Torí rẹ̀ tọ́wáfù kìí ṣe sọláàtì, tọ́wáfù ìjọsìn kan tó dá dúró gedegbe ni, kìí ṣe sọláàtì. Wa ahidna ila Ibrahima wa Ismaila an tahhira baytiya lit-ta'ifina wal-'akifina war-rukka'i s-sujud. Ọlọ́ni àwa paláṣẹ fanabi Ibrahim àti ọmọ rẹ̀ anabi Ismail alayhima as-salatu was-salam wípé ẹ fọ̀ ilé mi Ọlọ́run ọba, ẹ fọ̀ kó mọ́ lit-ta'ifin fáwọn ẹni tó fẹ́ máa ṣe tọ̀wáfù nínú rẹ̀, wal-'akifin àtàwọn tó fẹ́ ṣe i'tikafu nínú rẹ̀, war-rukka'i s-sujud àtàwọn tó fẹ́ máa ṣe sọ̀láàtì nínú rẹ̀, tí wọ́n máa rùkú tí wọ́n máa forí kalẹ̀. Eléyìí túmọ̀ sí pé at-tawafu kìí ṣe sọ̀láàtì. Sọ̀láàtì gbogbo ń tá pè ń sọ̀láàtì láyé yó bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu akbar, á sì máa parí rẹ̀ pẹ̀lú asalaamu alaykum. Ìgbà wo gan àti pé bo gan lọ́lọ́run ti ṣe sọ̀láàtì lọ́ràn yẹn. Àwọn sọ̀láàtì márààrún eléyìí tọ́lọ́wọ́n bẹ ẹlẹ́dàá wa tó ní ká máa ṣe ní òru àti ọ̀sán, Ọlọ́wọ́n bá ṣe lọ́ràn yẹn lórí anabi sallallahu alayhi wa sallam àti àwọn àlùmọ́ rẹ̀ ṣáájú kánábí ó tó ṣe hijira láti Mẹ́kà wá sí Madina, àti ní pàtó gan Ọlọ́wọ́n bá ṣe lọ́ràn yẹn ní Laylatul Isra wal Mi'raj, ní òru tọ́lọ́wọ́n bá má nabi sallallahu alayhi wa sallam tó mú rìnrìn àjò òru láti Mẹ́kà àbọ̀wọ̀ lọ sí Baitul Maqdis, níbi tí mọ́sálásí eléyìí tọ́lọ́wọ́n bá tó fi ìbùkún sí gbogbo àyíká rẹ̀ níbi tó gbé wà, ìyẹn ní Baitul Maqdis ní Jerusalem. Ní òru ọjọ́ tánàbí rìnrìn àjò yẹn lọ́lọ́wọ́n ẹlẹ́dàá wá sí sọ̀láàtì ní ọ̀ranyàn. Eléyìí tá a bá ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú tẹ̀sìn Islam, á rí pé ń ṣe lélẹ́yìí wáyé ọdún kan ṣáájú kánábì Muhammad sallallahu alayhi wa sallam kó tó ṣe hijira. Nígbà tí apá kan nínú àwọn olùmọ̀ wọ́n sọ pé ọdún kẹta ṣáájú kánábì tó ṣe hijira lọ́lọ́run ṣe sọ̀láàtì lọ́ranyàn. Àwọn kan ọlọ́dún márùn ṣáájú kánábì tó ṣe hijira lọ́lọ́run ọba ṣe sọ̀láàtì lọ́ranyàn. Eléyìí tó túmọ̀ sí pé gbogbo ẹ̀ eléyìí tó dájú ni pé ń ṣe lọ́lọ́run ti ṣe sọ̀láàtì lọ́ranyàn kó tó di pé Ànábì wá sí Madina. Tí a bá wo sọ̀láàtì àkọ́kọ́ gbà tí Ọlọ́run ọba ẹlẹ́dàá tó ṣe lọ́ranyàn lórí ànábì àtàwọn àlùmọ́ rẹ̀, ńṣe ló ṣe sọláàtì 50 lọ́ranyàn lórí wa. 50 sọláàtì lọ́lọ́run ní ká máa ṣe lójoojúmọ́ ní òru àti ọ̀sán. Eléyìí tó ṣe wípé 50 sọláàtì yìí báyìí, á rí i pé tó bá jẹ́ pọ́lọ́ wọn bá fi ilẹ̀ bẹ́ẹ̀, ha àǹgbọ̀ bá fọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa iná ló jẹ́ wípé ọ̀nà àti sóríire wọn Kò bá ti rọrùn, nítorí pé ńgbà tó lọ́wọ́ bẹ ẹlẹ́dàá wa tó dínkù tó dínkù tó dínkù tó fi kù márùn yìí báyìí, wọn náà máa bẹ̀rẹ̀ láti agboolé yín títí dé àdúgbò yín títí dé ìlú yín, wàá rí i pé èèyàn mélòó ló ń ṣe sọ̀láàt lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ò ṣe sọ̀láàt láàrin àwọn ẹni tó ń pera wọn ní mùsùlùmí. Ẹni tí ń ṣe sọ̀láàt wọ́n kéré jọjọ lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ò ṣe sọ̀láàt. Wala hawla wala quwwata illa billah. Ẹlòmíì tí wọ́n bá bi léèrè yóò sọ pé ẹ àsùbà lásán lèmi máa ṣe, ọlọ́run ọbọ̀ kúkú wá àsùbà náà máa ń la yóò ṣàánú mi. Subhanallah, ẹ̀yọ̀kan nù márùn. Báwa ni tọ́lọ́n bá filẹ̀ lórí 50, kí ni ó bá máa ṣẹlẹ̀? Anabi sallallahu alayhi wa sallam ọgbà lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, ó gbéra pa láti òkè sánmà méjèèje, ó ń bọ̀, ó ń sọ̀kalẹ̀ bọ̀ wá sílẹ̀ ayé. Ní ojú ọ̀nà rẹ̀ nígbà tó dé sánmà ẹlẹ́kẹfà, ó ti alábàápàdé anabi wa Musa alayhi salam. Àpàdé ẹni abini anabi Musa ó bi anabi sallallahu alayhi wa sallam léèrè, ó ní kí ni Olúwa ẹlẹ́dàá rẹ̀ fún ọ? Ó ní Ọlọ́run ọba fún mi ní sọ̀láàtì 50 wákàtí. Ó ní kí èmi àti àwọn àlùmọ́ mi ká lọ́ọ́ máa ṣe ní òru àti ọ̀sán ojoojúmọ́. Anabi Musa alayhi salam, àwọn gẹ́gẹ́ bí ẹni tó ti kọ́kọ́ já nàbí àti ìránṣẹ́ Ọlọ́run ọba ṣáájú, àwọn gẹ́gẹ́ bí ẹni tó ṣe pé àwọn ti mọ àwọn èèyàn, wọ́n mọ ìwà wọn, wọ́n máa ṣe wọn, wọ́n mọ ìhà tí wọ́n máa kọ sáṣẹ Ọlọ́run ọba wa. Anabi Musa ní inna ummataka la tastati'u 50 salatan kulla yawm. Ó dájú wípé àlùmọ́ rẹ̀ wọn ò ní lè ṣe 50 sọ̀láàtì lójoojúmọ́. Ah, ọlọ́nkọ́ba ṣe àlékún kí àti ìgẹ̀ fún anabi wa Musa aleyhi salam. Anabi Musa kò máa ń tọ́pa mà, ṣùgbọ́n sáwọn wà á yàtọ̀ sáwọn tó ti síwájú ni, tó fi wá jẹ́ pé 50 sọ̀láàtì wọn ní káwọn máa ṣe lójoojúmọ́. Anabi Musa fi tàlùmọ́ rẹ̀ ó fi ṣàkàwé, àlùmọ́ rẹ̀ ò ní lè ṣe sọ̀láàtì yẹn máa ṣe nǹkan tuntun. Gbogbo àwọn anabi tó síwájú yẹn náà ló máa ń ṣe sọ̀láàtì. Ìgbà táwọn èèyàn tí wọ́n ya kàtá, tí wọ́n ya kèfèrí, tí wọ́n ya aláìfẹ́ wà lè Jánnà ní ká ti sẹ́sẹ́ táàfì wọ̀ ọ́, àmọ́ ọ̀rọ̀ ẹnu lásán wọ́n fẹ́ wà lè Jánnà gborí ọ̀rọ̀ ẹnu. Ẹ rí i pé látàrí tó ti pẹ́ iná làwọn èèyàn ò ti fẹ́ ṣiṣẹ́ àlùjánnà. Anabi Musa ní àlùmọ̀ tiẹ̀ kò lè jẹ́ àyọkúrò, wọn ò ní lè ṣe. Anabi náà sì gbọ́, anabi gbà sí anabi Musa lẹ́nu. Torí pé anabi Musa sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam kó padà lọ sọ́dọ̀ Ọlọ́run, kó túnbọ̀ lókè sámà méjèèjì lọ, kó tún lọ tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run ọba kọ́ bò ń gbé fúyẹ́. Anabi sì lọ, àtànàbì lọ, ó sì àfọ̀mọ́fọ́lọ̀, ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ọba kọ́ bò ń dínkù. Ọlọ́run la yọ 10. Ó tún dọ́dọ̀ anabi Musa alayhi salam. Anabi Musa tún sọ fún mi pé àlùmọ́ọ̀rì òtún nílé ṣètò kù yìí báyìí. Anabi tún padà, Ọlọ́run tún dín 10 kù. Anabi òye lọ, kò yé bọ̀, kò yé lọ, kò yé bọ̀, Ọlọ́run fi wá dín kó kù 5. Gbàtọ́ wá kù 5 yìí báyìí, anabi Musa alayhi salam ó sọ fún anabi sallallahu alayhi wa sallam, ó ní inna ummataka la tastati'u khamsa salawatin kulla yawm. Àlùmọ̀ọ́rẹ́ òtún ní lè ṣe sọ̀láàtì àkókò 5 lójoojúmọ́. Tọ́ anabi sallallahu alayhi wa sallam lọ́wọ́ ni ó tó gẹ́bà, ẹ ṣeun, ẹ kú atótónu wa, àmẹ́mi òtún ní lè padà mọ́ o. Anabi ni amdaytu, anabi sallallahu alayhi wa sallam ó ní sa'altu rabbi hatta istahyayt, mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run dínkù, Ọlọ́run bá ń dínkù, Ọlọ́run bá ń dínkù tó fi di kójú ń tì mí. Ó tó gẹ́bà. Walakinni arda wa usallim, èmi báyìí mo ti yọnu sí ntọ́lọ́run wá sí báyìí o, mo sì ti sọ pásọsẹ̀ sílẹ̀ márùn márùn náà mi tún ní padà ma. Ó tó gẹ́bà. Tó ti bá nàbì sallallahu alaihi wasallam kọ́ ma, ǹjẹ́ táwọn bá padà sọ́lọ́ wọn dínkù àbí òní dínkù? Nítorí pé tá alákọ̀ọ́kọ́ náà wọ́n mà sọ́lọ́ wọn dínkù àbí òní dínkù tó fi kú márùn. Wọ́n bá gbé lábẹ́ ká ṣe àmójúkúrò, ká gbé ńtọ́ dàbí ńtọ́pọ̀ tó wúwo ká gbé fúyẹ́, owó ṣeéṣe kọ́ lọ́wọ́ tún dínkù. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam ó tó bá wọn, ó tó bá wọn. Mo ti béèrè àdínkù lọ́dọ̀ Ọlọ́run títí ó dínkù títí ojú fi ń tì mí. Èmi tí wàá yọnu sí ntọ́lọ̀ ń ṣe báyìí, mo sì ti sọ pásọsẹ̀ sílẹ̀. Bàtà Ànábì sallallahu alaihi wasallam wọn lọ tí ń lọ tí ń lọ, olùpèpè kan wá pèpè. Amdaytu faridati wa khaffaftu an ibadi. Ntí mo ṣe lọ́ràn yẹn ti jẹ́ ọ̀ràn yẹn báyìí, mo sì ṣe ìdẹ̀kùn fáwọn ẹrú mi. Márùn márùn náà ni, márùn márùn náà ni. Hunna khamsun wa hunna khamsun. Sọláàtì márùn ni ṣùgbọ́n 50 ni. Àwọn olùmọ̀pín sí méjì. Márùn ni ṣùgbọ́n 50 ni. Wọ́n ní márùn ni torí pé alḥasanatu bi ashri amthaliha. Gbogbo dáadáa tẹ́ ẹ bá ti rí sẹ́nu àwọn dáadáa, ìlọ́po mẹ́wàá ìlọ́po mẹ́wàá lọ́lọ́run máa fi san fún yín. Tẹ́ ẹ bá wá ṣe sọ láti wákàtí márùn, yóò di kíni? 50 wákàtí lọ́dọ̀ Ọlọ́run. Apá kan tó pọ̀ nínú àwọn olùmọ̀ sọ bẹ́ẹ̀. Apá kan nínú àwọn olùmọ̀ sọ pé rárá, márùn ni 50 ni, márùn ló ṣe 50 ni lọ́dọ̀ Ọlọ́run. 50 ńlá tún wá sírò lọ́nà mẹ́wàá, ó di kíni? Ó di 500. Yẹnni pé gbogbo ẹni tó bá ti mójútó sọ láti wákàtí márùn lójúmọ́ yóò gba ládàá sọ láti 500 lójúmọ́. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa nínú àánú rẹ̀. Nítorí fi ṣera rẹ̀ ọ̀pọ̀ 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 èèyàn bu ni ọ́. Adúrú oore yẹn lọ ń sọnù lójoojúmọ́, adúrú dáadáa yẹn lọ ń pàdánù ní gbogbo ìgbà. Ó ti ẹ̀ ronú kí wọn náà jọ́ kan nínú ẹni tí ó ṣe sọ̀láàtì. Fala saddaqa wala salla walakin kadhaba wa tawalla. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ma salakakum fi saqar qalu lam naku minal musallin. Kí ló sọ yín dára náà saqar? Wọn là jọ kan ní ẹni tí ń ṣe sọ̀láàtì ni. Ọlọ́run dákun má ṣètì wá bẹ́ẹ̀. Akramakumullah, alimami al-Bukhari àti Muslim àwọn náà ni wọ́n gbé àdìsí jáde. Lákọ̀ọ́kọ́ nígbà tó lọ́wọ́ bá kọ́ sí sọ̀láàtì lọ́ràn yẹn, gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan rákà méjì méjì lọ́lọ́run bá ṣe. Gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan rákà méjì méjì lọ́lọ́run ṣe, àyàfi sọ̀láàtì magrib nìkan. Ìyẹn ni sọ̀láàtì zuhur rákà méjì, sọ̀láàtì Asr rákà méjì, sọ̀láàtì magrib rákà mẹ́ta, sọ̀láàtì ìṣá rákà méjì, àsùbá rákà méjì. Báyìí lọ́lọ́run ọba kọ́kọ́ ṣe sọ̀láàtì lọ́ràn yẹn. Lẹ́yìn rẹ̀ anabi sallallahu alayhi wa sallam wọ́n ṣe hijira kúrò ní Mẹ́kà, wọ́n lọ sí Madina. Ìgbà tí wọ́n dé Madina, Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó fi rákà méjì méjì, rákà méjì méjì, ó fi kún sọ̀láàtì kọ̀ọ̀kan fẹ́ni tí bá ń bẹ ńlé, yàtọ̀ sí àsùbá àti magrib nìkan. Sọ̀láàtì zuhur ó di rákà mẹ́rin, Asr ó di rákà mẹ́rin, sọ̀láàtì ìṣá ó di rákà mẹ́rin, magrib ó ṣẹ́kùn rákà mẹ́ta, àsùbá ó ṣẹ́kùn rákà méjì. Báyìí ó wá lọ́dọ̀ ìyá ńlá wa Aisha radiyallahu anha nínú àdìsí tí imaamu Bukhari tó gbé jáde nínú sahihi rẹ̀, ó ní furidati salatu rak'atayni rak'atayn, rákà méjì méjì lọ́lọ́run ọba ṣe gbogbo sọláàtì ní ìgbà tó kọ́kọ́ ṣe sọláàtì lọ́ràn yìí. Thumma hajara an-nabiyyu sallallahu alayhi wa alihi wa sallam fafuridat arba'an. Lẹ́yìn rẹ̀ la nabi sallallahu alayhi wa sallam ló wá ṣe hijira lọ sí Madina, Ọlọ́run wá sọ di rákà mẹ́rin mẹ́rin. Wa turikat salatu safari ala al-ula. Ṣùgbọ́n sọláàtì arìnrìn àjò wọ́n fòun sílẹ̀ lórí bó ṣe wà. Sọláàtì arìnrìn àjò rákà méjì méjì. Magiribu ò sì yí padà láti dọ́tọ́lọ́ ti ṣe sọláàtì lọ́ràn yẹn. Àsùbá kò yí padà láti dọ́tọ́lọ́ ti ṣe sọláàtì lọ́ràn yẹn, rákà méjì rẹ̀ náà ló ṣẹ́kù. Tọ́ nínú ẹgbàá wa mi eléyìí tí imaamu Ahmed rahimahullahu tó ń gbé jáde, ó ní illa al-maghrib, àfi sọláàtì al-maghrib nìkan. Òun ni Aisha ló ń bá wa sọ̀rọ̀ yẹn, Ọlọ́run ọba kò yí òǹkà rẹ̀ padà, ó ṣẹ́kù ní rákà mẹ́ta.
Li annaha witr, nítorí pé Maghrib rákà mẹ́ta ni, a sì mọ̀ pé mẹ́ta ò ṣe pín fún méjì láì jẹ́ kọ́kàn ṣẹ́kù. Ọlọ́run ṣe ní wítìrì fún gbogbo sọ̀láàtì tá a bá ṣe lọ́sàn. Was-subh, àfàsùbá nìkan, li'annahu yutawwilu fiha al-qira'ah, nítorí pé Ànábì sallallahu alaihi wasallam máa ń ka kí ó tó gùn nínú àsùbá. Ọlọ́run ṣẹ́kù ní rákà méjì. Ọlọ́run ní wa qur'an al-fajr inna qur'an al-fajr kana mashhuda. Àtàlùkùránì tẹ́ máa ń ké lásùbà, ẹ̀ mójútó dáadáa, nítorí pé Alukurani tẹ́ ń ké lásùbà, àwọn màláíkà máa wá tẹ́tí gbọ́. Yàtọ̀ sí wọlé máàmù ọ̀kàfàtì alásùbà, ọ̀hún ni mudahammatan Allahu akbar, ọ̀ dákàmà. Ọlọ́run bá ń fẹ́ kẹ́ ká kí ó tó gùn lásùbà, tó bá ti mọ̀ pé wọ́n fẹ́ sin lọ mọ̀wùlẹ̀ wá mọ́sálásí. Ó ní kí ó yẹn máa gùn ni, èèyàn máa pẹ́nu sàárè jù bẹ́ẹ̀ lọ. Sèèyàn farabalẹ̀ yóò sin lọ ni. Ẹni ò sin lọ nígbà tó wà láyé, ó ti ṣe fẹ́ bá dáadáa pàdé tó bá kú. Ìṣẹ́jú mélòó wọn fi ń ṣe sọ̀lá? Tó bá pẹ́ jù kápẹ́ ìṣẹ́jú 15. March tí wọ́n ń gbá nìsí, tí wọ́n pé àwọn agbábọ́ọ̀lù wọ́n fẹ́ fẹsẹ̀ wọn sẹ̀ lórí pápá. Sẹ́mi pé tó kéré jù tí wọ́n ìparí bọ́ọ̀lù wákàtí kan àbọ̀ ni. Ìṣẹ́jú 45 ní ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́, 45 ní ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Láàrin ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ sẹ́lẹ̀kejì, wọ́n tún fún wọn lásìkò sinmi tó náà ní kéré sí ìṣẹ́jú 15. Wákàtí 2 dín ìṣẹ́jú 15 ló fi jókòó tó lò ń wo bọ́ọ̀lù rà. Ó tún máa pariwo ń bẹ̀, ẹ̀jẹ̀ rúru burúkú amú ọ. Yóò tún máa bẹ́ ẹni tí ò rí sọ̀rọ̀. Ọ̀ wá gbá sí, gbá sí, gbá sí ta ni. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ńgbà pé ntí àrùn tí ń sogójì ní sọ ọdún tiwọn náà, àwọn náà ò ní lè sọ pé ta ló ń bá sọ̀rọ̀. Àwọn náà ibi tí wọ́n ti sọ gbà sí, eléyìí sọ pé ló má gbà sí, ọwọ́ bá gbára wọn, yóò bá di kí wọ́n ti fẹ́ síra wọn pé kí ló mìín. Àìmọye tí wọ́n ti síra wọn lù lórí bọ́ọ̀lù. Ẹ wá wòye wákàtí tá à ń sọnù lórí ìranù. Wọ́n á ṣe sọ láti ìṣẹ́jú 15. La ilaha illallah. A sì fẹ́ wá àlìjánnà. Ẹrù kó àlìjánnà yẹn rẹ ni. Ẹrù Ọlọ́run làlìjánnà. Ẹrù Ọlọ́run máa ń wá. Wàá ṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run wàá fàánú rẹ̀ kún fún ọ ló fi ra àlìjánnà wọ̀. Wa qur'an al-fajr inna qur'an al-fajr kana mashhuda. Torí ẹ̀, nítorí pé Ànábì sallallahu alaihi wa sallam wọ́n máa ń ka kí ó tó gùn nínú àsùbá, Ọlọ́run ṣẹ́kù lórí rákà méjì. Tọ́ àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam, ìyapa wà láàrin wọn ṣáájú kọ́lọ́ wọn bẹ ẹlẹ́dàá wa kótó má nàbí sallallahu alaihi wasallam rìnrìn àjò òru, àmọ̀pá nàbí tí máa ṣe sọ̀láàtì. Nítorí pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ní yá ayyuhal muzammil qumil layla illa qalila nisfahu aw inqus minhu qalila. Ìgbà tó lọ́wọ́ ọba ẹlẹ́dàá wa sọ pé wọ́n tó ọ̀dà sọ borí, dídé dúró kó a máa ṣe sọ̀láàtì gbogbo òru, àyàfà àsìkò díẹ̀ ló fi máa sùn. Ọlọ́run pa aláṣẹ kó máa jí ṣe sọ̀láàtì lóru. Ṣé Ọlọ́run ti kọ́kọ́ ṣe sọ̀láàtì kan lọ́rùn àyàn ṣáájú ti wákàtí márààrún ní pàtàkì lórí ànábì sallallahu alaihi wasallam ṣáájú àwọn ti wákàtí márààrún bí? Ìyapa wà láàrin àwọn olùmọ̀. Apá kan nínú wọn sọ pé Ọlọ́run ọba òfìjọ́ kan ṣe sọ̀láàtì kan lọ́rùn àyàn lórí ànábì sallallahu alaihi wasallam ṣáájú àwọn sọ̀làwátì àkókò márààrún tá à ń ṣe lójoojúmọ́. Gbogbo ìdánábì ń ṣe ṣáájú kọ́lọ́run tó ṣe sọ̀láàtì lọ́rùn àyàn fún náfìlà ni. Apá kan nínú wọn sọ pé bẹ́ẹ̀ ni sọ̀láàtì kan ọ̀jọ́ràn àyàn ṣáájú ti wákàtí márààrún, àyàfi tọ́lọ̀ ń ṣe lọ́rùn àyàn fánàbì kọ́ máa ṣe lóru. Ṣùgbọ́n àmọ́ pé ànábì ń ṣe sọ̀láàtì ṣáájú ti wákàtí márààrún. Ẹnìkan ṣe béèrè, ó ní ẹ dákun, téèyàn bá tiẹ̀ wá yarí mára rẹ̀ lọ́wọ́ tó lòun ò ní ṣe sọ̀láàtì kan àyàfi tọ́jọ́ ọ̀ràn yẹn, òun kọ gbogbo náfìlà, òun ò ní máa ṣe ń tòun. Ẹ dákun, ṣe ń tó ṣe ń da àkọ́dá o, kọ́dá o, èèyàn burúkú lẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ o. Nítorí pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa tó bá di jọ́ gbẹ̀ndàlùkìyàmà, àkọ́kọ́ nǹkan tí ọkọ̀ ṣe béèrè lọ́dọ̀ wa nípa rẹ̀ ní ntọ́jẹmá ìwọ̀ Eléyìí tọ́lọ̀ ní ká pé fóun òun náà ní sọlá. Ẹni tí sọlá tirẹ̀ tó bá dángájíá tó dúró déédéé, gbogbo sẹ́yọkù tó gbélé ayé ṣe yóò jẹ́ ní tó dúró déédéé. Ẹni tí sọlá tirẹ̀ ọba ti dá, gbogbo sẹ́yọkù ọjà ní ti ọ̀dà. Ọwọ́ awánú àdìsí kan ikpe ńgbà wọn bá gbé sọlá ti ẹrú sórí òṣùwọ̀n, tọ́wọ́ á hàn pé sọlá tirẹ̀ ọ̀kájú òṣùwọ̀n, Ọlọ́run ẹlẹ́dàá wá wá sọ pé kí wọ́n tún mú náfìlà tó bá ní kí wọ́n fi kọ́ra yàn torí kí ládàrí ó lè bá gbé ọlọ́ọ̀bí rí. Ọ̀ wá ní náfìlà, ó síra rẹ̀ àbó síra rẹ̀, ó síra rẹ̀ ṣe dànù. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń sin lọ́ọ̀ nísinsìnyí ẹni tó ti sú. Ó bá kí wọ́n ní àṣẹ ó tiẹ̀ ti sódú ẹ̀, kò sí wàhálà. Tó bá fẹ́ wà lẹ́jẹ̀nà máa ṣe tìfẹ́ tìyọnu. Tó bá sì jẹ́ pé ìwọ ò nídìí àlùjánnà, máa ṣe tìkanra tìkanra, nítorí pé ìjọsìn lélẹ́yìí ọgbọ́dọ̀ jẹ́ pé òun sin lọ́n pẹ̀lú pé onífẹ̀ẹ́ Ọlọ́run, ó sì yọ́nú sí ntọ́lọ̀ ní ká máa ṣe pẹ̀lú bẹ́ẹ̀ lèyìn ó ṣe soríire. Kọ́lọ̀ ẹlẹ́dàá wa kó jẹ́ ká soríire. Ẹ rí ṣáájú kótó di pé Ọlọ́run bá ṣe sọ láti lọ́ràn àyàn lórí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi wa ní àyà púpọ̀. Anabi ó tún wá sínú mọ́sálásí Kaaba lásìkò ìgbà tó ṣe pé àwọn kèfèrí yẹn wọ́n kó àwọn òòṣà wọn, wọ́n kó wọn sí àyíká Kaaba. Wọ́n wá ka àwọn òòṣà yìí nígbà náà. Àwọn òòṣà yìí jẹ́ 360. Anabi ó tún wá ṣe sọláàtì kẹ́lẹ́ bá àmọ́ kọ́lọ́ wọn bá nìkan la gbọ́dọ̀ gbogbo òòṣà kúgbekúgbe ìbẹ̀rẹ̀ orí ibùtẹ̀ ńkóká yìí kọ̀sọ́nà bẹ́ẹ̀. Eléyìí máa bí àwọn kèfèrí nínú púpọ̀ púpọ̀. Ó forí balẹ̀ fún Láta, ó forí balẹ̀ fún Uzza, Manata náà ń bẹ́ńlẹ̀ ọ̀pátì ọwọ́ á ní kíní kan Allah nìkan lọ́ọ́ máa sìn. Ẹ á pé kò sí Allah, àmọ́ àwọn wọ̀nyí amúgbálẹ́gbẹ̀ẹ́ ni wọ́n jẹ́ fún Allah. Àwọn lẹni tí máa bá ní tètè páàsì fáìlì ẹni síwájú Allah tádùn àfi tètè gbà ìgbàgbọ́ tiwọn nù. Akramakumullah, anabi òye ṣe sọláàtì títí ìbànújẹ́ fi mú àwọn kèfèrí yìí lọ́jọ́ kan. Wọ́n wá kó tinú ẹran, ibi tí ẹran máa jẹun sí yẹn, tí máa bẹnu sàkí yẹn, wọ́n á kó gbogbo ẹ̀ wọ́n dalẹ̀ anabi sallallahu alaihi wasallam lórí nígbà tó forí kalẹ̀ fọlọ̀, nítorí kó lè bàa jẹ́ pé eléyìí ń tó láti dẹ́rùbà má padà wá ń jọ́ mi. Ọmọ rẹ̀ Fatima radiyallahu anha ńlọ́wọ́ kó gbogbo kìnìyàn kó lórí anabi sallallahu alaihi wasallam. Ni wọ́n sọ fún wọn pé ataqtuluna rajulan an yaqula rabbi Allah, kí ló dé fẹ́ pani tí nǹkan sọ pé Olúwa lẹ́lẹ́dàá tèmi, ìgbà tẹ́yìn ọ̀gbà Allahu gbọ́, sẹ́ńgbà tí bàbá tèmi wá gbàgbọ́ títí ń pè yín lọ sọ́dọ̀ rẹ̀, ẹ̀san rẹ̀ wá ní kẹ́ pa. Ó kó gbogbo ìdọ̀tí ìkó lórí anabi sallallahu alaihi wasallam. Anabi tún dé ńjọ́ kejì. Bẹ́ẹ̀ ni tí ìmánì bá wà lára èèyàn, ẹni tó ní ìmánì kì í sá o. Tí ó bá ti sí ìmánì lára ẹ̀, ó máa sáká ni. Ní ìjọ kan anabi sallallahu alaihi wasallam ó ní talẹ́ni náà tí ó lọ kí alukurani sáwọn kèfèrí yìí létí. Abdullahi ibn Mas'ud radiyallahu anhu ó lè mí ni, torí pé ibn Mas'ud radiyallahu anhu ó ń bẹ́ẹ̀ nínú ẹni tó mú alukurani kejì. Tánàbí fa àwọn kalẹ̀, ó fa àwọn mẹ́rin kalẹ̀, ó ní ẹgbà alukurani máa ké lẹ́nu wọn. Ibn Mas'ud náà bọ́ sínú wọn. Nínú gbogbo sàhábà, Ibn Mas'ud lànàbì ni máa kà sí mi létí. Ó ní bọ́ọ̀ ní ṣe kà sí ọ létí, ebi wọ́n lọ́lọ́ sọ̀kalẹ̀ fún. Ó ní mo fẹ́ gbọ́ lẹ́nu ẹlòmíì. Ibn Mas'ud wa kà ọkà ọ̀rọ̀ Ọlọ́run débi tọ́lọ́run sọ pé wa kayfa idha ji'na min kulli ummatin bi shahidin wa ji'na bika ala ha'ula'i shahida. Báwo lọ̀rọ̀ ó ṣe rí nígbà tá a bá gbé ẹlẹ́rìí kọ̀ọ̀kan dìde nínú àlùmọ́ kọ̀ọ̀kan, tá a wá gbé wọn náà dìde lẹ́lẹ́rìí lórí àwọn eléyìí lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàm. Ànábì sallallahu alaihi wa sallam nígbà tí Ibn Mas'ud tọ́ka alukurani débẹ̀, omijé bẹ̀rẹ̀ sí ní dà lójú Ànábì sallallahu alaihi wa sallam. Ibn Mas'ud yìí òun wá ní ẹni tó ní ẹjẹ́ lọ kí alukurani sí wọn létí. Ńgbà tó lọ ó kí alukurani, àwọn kèfèrí gbọ́ ẹ̀wá rírì mú wọn, torí pé alukurani kọjá ọ̀rọ̀ lásán, wàláhì ó kọjá ọ̀rọ̀ lásán. Ọlọ́ni tá a bá sọ̀kalẹ̀, law anzalna hadha al-Qur'ana ala jabalin la ra'aytahu khashi'an mutasaddi'an min khashyati Allah wa tilka al-amthalu nadribuha lin-nasi la'allahum yatafakkarun. Tá a bá sọ alukurani kalẹ̀ sórí àpáta, ọba rí tí ẹ̀ wá rírì tí ó mú àpáta yẹn, àpáta ó di ntọ́fọ́ wómúwómú tó ṣe kó kúlùbọ́ nítorí ìbẹ̀rù ọlọ. Ibn Mas'ud kí alukurani, Àwọn kèfèrí gbọ́, ọkàn wọn bàjẹ́, wọ́n dáwọ́jọ fún wọn lù wọ́n lù. Ibn Mas'ud sáde àtọ́ sáde, àwọn mùsùlùmí káànù rẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ pé Islam ọ̀sà dédé tàn ká débi tí wọ́n rí lónìí. Àwọn kan náà ni wọ́n jìyà rẹ̀, kọ́lọ́ ń dákun kọ́ bá wa sàlékún kí àtìgẹ́ fún wa. Ìpọ́njú ńlá, ìdààmú tó ṣe pé kò lẹ́gbẹ́, òun náà làwọn aṣíwájú àkọ́kọ́ bá pàdé níbi pé wọ́n fẹ́ tan ìsìn Islam yìí ká. Ìgbà tí àwọn èèyàn wá ń kànú Ibn Mas'ud, Ibn Mas'ud wá sọ̀rọ̀ akínkan tó fi mọ̀ pé ẹ̀sìn Islam tí ìmánì rẹ̀ bá ń bẹ lára rẹ̀, kò sẹ́nì kankan tó ṣe pé lè dún kùkù lajà mọ́ pé má sí lọ. Ibn Mas'ud wá sọ pé àyíbá mọ́ o, tó bá tún di lọ́la tẹ́ ń bá ń wẹ́ni tó tún lọ kà sí wọn létí, èmi náà ni wọ́n tún lọ o. La ilaha illallah, nítorí pé ìmánì ọ̀ ń bẹ lára wọn. Akramakumullah, Anabi sallallahu alayhi wa sallam ó ń ṣe sọláàtì yìí. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá ti gba Islam, àwọn náà ń sin ànábì jẹ, àwọn náà ń ṣe sọláàtì. Ẹnìkan gba Islam lónìí ní dédé àsìkò tá a wà nù rẹ̀ yìí, níta sọ fún ni pé lọ́ọ́ dá mi sí gbogbo ara rẹ̀ pẹ̀lú àníyàn pé mò ń wẹ̀wẹ̀ àti di mùsùlùmí. Nígbà tó o bá wá ṣe léyìn tán, ẹ̀yin ẹ lọ́ọ́ máa ṣàlù alákọ́ máa sin yín jẹ. Tó bá ti wá sin yín jẹ tán, ẹ̀ mú wọ mọ́ṣáláṣí, wọn náà darapọ̀ mọ́ wa, kọjá pé sọ̀láàtù jumu'a làkọ́kọ́ sọ̀láàtì tó kọ́kọ́ sí. Ah, òun ọ̀ máa ṣe ọ̀ máa kíni sí ọ̀ máa sin wa jẹ ni. Tó tí wọn náà máa ti sin wa jẹ títí tá a fi wa kọ̀. Ìsìláàmù ọ̀gbà pé ńgbà wọn bá gbáradì fún bá túnra mú tẹ́mi náà bá kẹ́kọ̀ọ́ rẹ̀ ní kíni jẹ́ bẹ́ẹ̀. Dákun darapọ̀ máa ń yàn tí kú bá lọ pọ́ ní ìsìnkú. So ìwọ náà ti di mùsùlùmí. Wa hakadha akramakumullah. Àmọ́ wọ́n ti pẹ́ nínú Islam, ọ̀ wá máa bá a ti ṣe ṣe sọ̀láàtì. Èyí tó mú wa wípé a wà tiẹ̀ wá ṣàlàyé sọ̀láàtì gànù. Ó ti pẹ́ nínú Islam o. Kódà ó tún ṣe fáàrí pé inú Islam bá ba tiwa bí wá sí. Òun gán sì ti lé lógójì ọdún. Àmọ́ wọ́n fura pé tó bá rùkú ọ̀tọ̀ ní tí máa sọ. Yóò máa sọ Yorùbá ni. Tó bá forí kalẹ̀ Yorùbá ni yóò máa sọ kùlàlà. Ó lè pé wọ́n lọ ṣàánú àwọn ọmọ mi, bá ń kọ́lé fún wọn, bá ń ra mọ́tò fún wọn. Ọlọ́run dákun ṣàánú wa. Ẹ dákun ṣé bá ń kọ́lé wọn ni kò máa sọ nínú forí kalẹ̀. Subhana rabbiyal a'la ń bọ̀ lọ́wọ́ bá ń kọ́lé fún wọn. Nínú rùkú kọ̀mẹ́tì ọ̀sán bá ń súfè sífi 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 àfi bí àwọn ọmọ adìẹ òròmọ adìẹ tá à ń sẹ kó wọlé. So ó ní òun ṣe bí bóyá ntí gbogbo yín náà máa sọnù. Àwọn ọ̀sọ́ bẹ́ẹ̀ bóyá gbólóhùn àkọ́kọ́ tó ta sí ọ létí lọ gẹ́ẹ̀tì gbàtà ni subhana rabbiyal azim ebi nù ẹ̀yin náà súfè á súfè. Ó ní ṣe báwọn bá bá wọn sọ pé láti kékeré ní màlẹ́ ti kọ́ ọmọ rẹ̀ lásọ̀ àfi màlẹ́ náà. Tó bá jẹ́ mùsùlùmí asọ̀kọ́ làwọn ń kọ́ ma kí là ń kọ́ ma kíkẹ́ alukurani. Torí akramakumullah à ń bùkátà sọláàtì kò sí mẹ́sẹ̀ lójúmọ́ lẹ́ẹ̀ márùn ìwọ̀n alọ́pọ̀lọpọ̀ máa ṣe. Ẹ dákun sọ wá rọrùn sọ rọrùn ká máa ń pa zakat. Olówó wọlé ẹ̀kan lọ́dún kìí sì ṣe gbogbo alátúlówó. Ẹ gbogbo mùsùlùmí ẹ̀kan lọ́dún síyàmù Ramadan, ọ̀pọ̀lọpọ̀ Ramadan tó dé ó tún yarí mọ́ra rẹ̀ lọ pé ọlọ́ngọ̀ òburú ọlọ́ngọ̀ òburú èmi ọ̀jẹun. Subhanallah. Nígbà tí òkúkú máa sọ láti gbogbo nǹkan yòókù ó fúyẹ́ lọ́wọ́ rẹ̀. Ọ̀kan lọ ájì ó lájì mo ti pálọ̀ àlà ẹ gbọ́rọ̀. Ó sì wà ń lé kọ̀kọ́ wọ́n ń ṣàlàyé ẹ̀sìn yóò tulẹ̀. Àwọn àlọ́ jókòó wájú lárúbá kan tó náà mẹ̀sífà wọ́n á ní mọ̀lẹ́kọ́ fọwọ́ ọ̀kọ́ ńlé ọ̀làwọn ẹni tó wà lé wọn ọ̀wọ́ tiẹ̀. La ilaha illallah. Tọ́ ẹni tí ó bá ti ka sọ láti kún wàláì kò sí tí ó kà kún nínú Islam. Gbogbo ẹni tí a bá ti rí tí ọmọ sọ láti ṣe ẹ gbàgbé ẹ gbogbo nǹkan yòókù kọ̀ máa ṣe. A níta ní kí n ṣe lẹ́ẹ̀márùn lójúmọ́ ní máa ṣe. Ṣé ìtàn wa ní kí n ṣe lẹ́ẹ̀kan lọ́dún ní máa ṣe? Àbí ìtàn wa ní kí n ṣe lẹ́ẹ̀kan nínú ìgbésí ayé mi ṣe ní máa ṣe? Ṣẹlẹ̀ ìtumọ̀ sí pé à ń bùkátà láti mà nípa ìjọsìn yìí nítorí kálíbà jẹ́ni tí yọ́ọ́ máa ṣe dáadáa torí pò ńlá kọ́kọ́ tí wọ́n kọ́ bí wá léèrè. Tẹ́ bá ṣàkíyèsí, a ní àkọ́kọ́ ntọ́lọ́wọ́n bá kọ́ bí wá léèrè nípa ntọ́jẹmọ́ ìwọ̀ tá a gbọ́dọ̀ pé fọlọ̀. Ṣé gàmínà tún bẹ tọ́lọ́wọ́n kọ́ bí wá léèrè tí èsè ntọ́jẹmọ́ ìwọ̀ tá a gbọ́dọ̀ pé fọlọ̀? Bẹ́ẹ̀ ni, nípa ntọ́jẹmọ́ ẹ̀tọ́ ara wa síra wa láàárín ara wa, àkọ́kọ́ ntọ́lọ́wọ́n kọ́ bí wá léèrè nípa eléyẹn ó ní ẹ̀dìmá ẹ̀jẹ̀. Ìwọ tó pààyàn, ìwọ tó ṣèyàn léṣe, ìwọ tó géèyàn lóríkè, Wọ́tọ̀ sáyàn lọ́gbẹ́. Àkọ́kọ́ ntọ́lọ́ wọn kọ́kọ́ ṣe ìbéèrè ńpa rẹ̀ láàrin àwọn èèyàn sí èèyàn nù tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàmà. Torí rẹ̀ tó bá pa bá mẹ́sìn ni a àlàáfíà ọba pọ̀ láwùjọ tí gbogbo mùsùlùmí bá ń gbé. Ẹnìkan ò sí tí wọ́n máa sọ pé wọ́n pọ̀ ọ́ pàtàkì. À ọba pa ó ń tì ó lè jẹ́ pé ibi tó wọn ti rí sinmi nù, tó wọn ti rálì jẹ́ náà wọ̀, ìwọ́ wọ gàù orí ibú láyé títí dọ̀rùn. Nítorí pé ọ̀nà kí ló tiẹ̀ fẹ́ sọ, kí ló fẹ́ sọ pé mo pa kì í mà ṣe pẹ́pẹ́ yẹ èèyàn bíi tiẹ̀. Ṣebí àwọn náà máa sọ pé tá à ń bá ń jà bíi ti ká kú kọ́, kí á ló dé tó lọ yọ bẹ́, kí ló dé tó lọ yàdá, ìbá tó gbé jáde ńkọ́? Ó sì ní nígbà tí a bá ń jà kì í ṣe dandan ká kú. Ókè ìbọn tí wọ́n máa fi bara wọn lọ́wọ́ ni àdá òun dàbí fọ́ọ̀kù tí wọ́n fi ń jẹ búrẹ́, tí wọ́n fi ń jẹ iṣu. Ọ̀rọ̀ tí wàá tọrọ ọba lọ gbọ́fà pé tí wọ́n bá bí yẹn dáa dúró ẹ gbọ́rọ̀. Òun náà sì lọ dúró, ṣètò nìkan ṣe adúró pé ọ̀dà tàtọ̀ bá tó a ó ti lọ́ ní tiẹ̀ ká tó máa ṣẹjọ́. So ó tètè túlẹ̀ nítorí tó bá dún wájú ọlọ́dẹ orí yóò dánwó èrè wò lára rẹ̀. Torí ẹ̀ lábẹ́ òfin Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, ẹ̀jẹ̀ ẹ̀mí àwọn èèyàn àti apààyàn àti agéyàn lóríkè àti àṣeyàn léṣe, mùsùlùmí gidi ó máa ṣọ́ra fún. Mùsùlùmí gidi ó máa ṣọ́ra fún. Wọn á ní ẹ̀yin ní sọpọ́tà wa. Níta sì ń fẹ́ ni pé a fẹ́ fojú àwọn alátakò, a fẹ́ fi réèmà lọ́tẹ̀. Bàbá alágbádá, ẹ sí àpótí yẹn fún wọn. Wọn bá sì sí àpótí, la bá rí àwọn àdá tí ń kọ́, wọ́n ti pọ́n, wọ́n ti fáìlì ẹ̀ bàjẹ́. Wọ́n á ní ẹ máa mú kọ̀ọ̀kan, òun dàbí rèké. Ó yẹ kó tètè túlẹ̀ nílé lọ́yẹ kó gbá lọ. Àdá kí ló fẹ́ máa mú pé kí ló ṣe ẹ pé sọ̀pọ̀tà Sáni sọ̀pọ̀tà orí ibú. Nítorí pé ẹni tó bẹ̀ ọ́ pé kó pààyàn kò ní dúró bọ́ ọ̀sẹ̀jọ́. Kọ́dà bọ́ bá rẹ́jọ́ ń ṣe bá wíìnì, ó kú bẹ́ẹ̀ ṣe wíìnì lọ́dọ̀ ọlọ́ kẹ́ ẹ gba àwọn adájọ́, àwọn agbẹjọ́rò ńláńlá, àwọn òkúrọ́lé ayé tí ọ̀bọ̀ rojọ́ wájú ọlọ́. Torí àkọ́kọ́ ntọ́lọ́ ọkọ̀ bí wa nípa tí ń bẹ láàrin ara wa síra wa, òun náà ni Báyọ̀ ṣe kú pààyàn, Báyọ̀ géèyàn lórí kankan dànù, Báyọ̀ sáyàn lọ́gbẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́wọ́n bó béèrè tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàmù. Ẹja kíyè sára o. Ẹ bọ́ màmí Ọlọ́run tí wàá lè máa bí mi mọ́kàn mo kó mo ṣe kóbókò fún lọ́ba tábà lójú lójú bá bàjẹ́, ojú bá fọ́ dànù. Ẹbí mọ́ lọ́mọ mi à ọmọ àtọmọ àti bàbá òdò ń jà ń jọ gbẹ̀ndàlùkìyàmù. Ẹbí ìyàwó mi ni àtìyàwó àtọkọ òdò ń jà níwájú Ọlọ́run tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàmù. Ṣé ọ̀rẹ́ sọ̀rẹ́ wa ni òní dòńjà? Ẹ̀gbọ́n sábúrò ni òní dòńjà? Gbogbo apáta ládòńjà níwájú Ọlọ́run tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàmù. Tó ń dá wàá ṣe tójú òfin wa tì wá bàjẹ́ ńjọ́ gbẹ̀ndẹ̀ ẹja sọ̀ra fún. Sọláàt ó pàtàkì púpọ̀, ó pàtàkì púpọ̀. Ẹni ọba sì ti máa bí sọláàtì ṣe bàbàrà kó ná òmu ní bàbàrà, ẹ gbàgbé ẹ, Ìsìláàmù rẹ̀ ọ̀dà ń tanra rẹ̀ dànù ni. Torí ẹ jẹ́ ká ṣe àkíyèsí àwọn nǹkan kan tí ó jẹ́ ká dá mà bí sọláàtì ti ṣe pàtàkì tó. Alákọ̀ọ́kọ́ ó náà ní pé sọláàtì tẹ́rí yẹn ó ń bẹ nínú nǹkan tó pàtàkì jù nínú àwọn orígun ẹ̀sìn Islam márààrún. Nítorí pé òun ló sì kejì shahadatu an la ilaha illallah wa shahadatu anna Muhammadan Rasulullah. Ipò kejì ló wà. Wíwá rẹ̀ tó sì wá ń pò kejì yìí, ó túmọ̀ sí pé yàtọ̀ sí tàlákọ̀ọ́kọ́ yun, gbogbo àwọn yòókù ń tẹ̀lé ni. Gbogbo àwọn yòókù ń tẹ̀lé ni. Sọláàtì pàtàkì. Mùsùlùmí kan kò gbọ́dọ̀ fọwọ́ jábútẹ́ mú sọláàtì. Mùsùlùmí gbọ́dọ̀ ṣàkíyèsí sọláàtì kó o mọ̀ pé orígun kejì ni ẹ́ nínú orígun ẹ̀sìn Islam. Eléyìí tó ṣe pé orígun kẹta, orígun kẹrin, orígun karùn-ún wọn ò pàtàkì tó sọláàtì tọ́jú orígun kejì. Tí wọ́n bá ti wá jẹ́ pé ọba máa mójútó sọláàtì, kò sí bí sọláàtì ró ṣe jẹ́ sọláàtì tó o bá mójútó orígun alákọ̀ọ́kọ́. Torí pé ọ̀gbọ́lọ́ngbọ́ ọgbà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbọ́, sọláàtì kí á lò sí. Ọ̀rọ̀ àbí kíkà fìrí ọwọ́ mọ́sálásí ní nísìn, ó gbàgbé lè bú sọ́run. Àwọn àti Allahu akbar, ó náà ti Allahu akbar pé dákun jáde. Kìí ṣe mọ́ ọ̀kọ́ mọ́sálásí fún káfìrí. Ó ní òun náà rí pé nǹkan tẹ̀ ń ṣe ó wù ó ní tó bá wù ẹ́ ọkọ̀ọ̀kọ̀ dirú wa ná.
Tó bá ti wá di irú wa, ìwọ náà máa ṣẹ̀sìn bí irú wa. Nítorí pé tó o bá ti gba ṣahadatu an la ilaha illallah gbọ́, tó o gba wípé Ọlọ́run ọba nìkan la gbọ́dọ̀ jọ́sìn fún lódodo, ó sì gbàgbọ́ pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ìránṣẹ́ Ọlọ́run ni tá a gbọ́dọ̀ ṣẹ̀sìn gba bó ti ṣe fi mà wá, ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ mùsùlùmí rárá. Torí ẹ̀ ló jẹ́ pé tó bá ti da lóru papọ̀ mọ́sápà, tó mú ẹbọ tó mú mẹ́sìn, gbàgbé ẹ̀ ẹ̀ ṣe mùsùlùmí. Wọ́n sọ fún ọ pé Ìsìláàmù nídìí rẹ ni, àwa la nídìí rẹ. Kìí ṣe pé Ìsìláàmù ló ń wá wa, àwa là ń wá. Torí pé àwa la fẹ́ ṣoríire, àwa la fẹ́ wọkọ̀ là la fẹ́ wà lìjẹ́nà. Torí ẹ̀ sọ láti pàtàkì o. Orígun kejì nínú orígun ẹ̀sìn Islam, ó kì í mójútó Islam rẹ wá dà, ó ní Islam kankan. Ṣé báwọn ọmọ pé tó bá ti sàṣùbà ládùúgbò yín ó tún dọ̀la? Ṣé mùsùlùmí wà níwọ̀? Èyí ṣe mùsùlùmí. Tó o bá kú pẹ̀lú ògo Ọlọ́run, èsì òkun ikú rẹ̀ yàn máa kàn tẹ́nìkan ní ṣe bí ìgbà tó ń rí ọ̀daràn ni ọ́. Àbọ̀ bá jẹ́ pé irú àwọn ọ̀daràn bíi tiẹ̀ náà, tẹ́kọ̀ àwọn náà àṣùbà jẹ́ ń di mùsùlùmí ni, irú wọn ló lè pa àwọn rí i pé ẹnìkan kú. Torí rẹ̀ ọgbọ́dọ̀ mójútó sọ̀láàtì, orígun kejì nu nínú orígun ẹ̀sìn Islam márààrún. Ẹlẹ́ẹ̀kejì, àsọ̀láàtì tẹ̀rí yẹn ó ní àmúdù dín, ó ń lò pómúléró fẹ́sìn. Tába ti yọ sọ̀láàtì kúrò nínú ẹ̀sìn, ẹ̀sìn wó dànù. Ọwọ́ sọ pé ẹ kàn rí pé ìwé wá mọ́sálásí ni, ẹ lè pé ìwé ṣe mùsùlùmí. Ọkàn lọ́lọ́run wò, ọkàn ta ni ta ń lọ́kàn burúkú, ọkàn rádaràda tí ò sí ìmánì ń bẹ. Ìmánì bá wà lọ́kàn tiẹ̀ wò ní sinlọ. Torí pé ìmánì máa tìyàn sí lọ ni, kèé tìyàn kúrò nídìí ká sin lọ. Èè wá sin lọ, ọwọ́ alọ́kàn rẹ má ju tẹni tí ń ṣe sọ láti gan lọ. Bóòlù ṣe máa náà rí? Ọkàn rẹ dúdú ju engine oil tó ti yẹ kó wọ́n pààrọ̀ láti bí ọdún 5 lọ. Ọ̀ gbádùn rárá. Ẹni tí èèbá ti sin lọ nǹkan gbádùn. Kí tiẹ̀ ní dùn mọ́ nígbà tí èsìn lọ. Òun ló pọ́nmúléró fẹ́sìn Islam. Gbogbo ẹni tí èèbá ti mójútó sọ̀láàtì, ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀, Islam rẹ̀ ti mẹ́hẹ̀, ó ti dànù. Anabi sọ pé rasul amril Islam, kókó ọ̀rọ̀ wa yìí ọ̀nà ni al-Islam. Kókó ọ̀rọ̀ wa yìí ọ̀nà al-Islam. Wà àmúduhu sọ̀lá, òpómúlérò rẹ̀ ní as-salah. Wa dhirwatu sanamihi al-jihad, ògóńgó ike ẹ̀yìn rẹ̀ níbi tó ga jù ọ̀nà ní ká jagun sójú ọ̀nà ọlọ. Wọ́n ní wà àmúduhu sọ̀lá, òpómúlérò ẹ̀sìn Islam ní sọ̀lá. Báwo ló ṣe wá fẹ́ ṣẹ́kù mùsùlùmí tẹ̀ bá ṣe sọ̀lá? Kò sí wàláhì. Tó bá ń tàn ọ́ dànù, má tàn rẹ̀ o. Má jẹ́ ọ jẹ́ pé wọ́n ń tàn ìwọ náà ń tàn láǹtà. Èsì lọ́n òpònú kan tó wọn fún lówó sàrà. Ike bàbá ẹ má bá ń ṣàdúrà pé ẹ̀yin kan ní mùsùlùmí tọ́lọ̀ ń fẹ́ irú àwọn mùsùlùmí ẹ̀ torí owó tí ń gbà lọ́wọ́ ẹ, oúnjẹ kújẹ. Ṣé tó ń bá pè ọ ní mùsùlùmí, wọ́n di mùsùlùmí gbà tó sojú ṣe mùsùlùmí, ó lè di mùsùlùmí. A gbọ́dọ̀ mójútó sọ̀láàtì. Tó máa sọ pé bàbá imam ládùúgbò yìí, ẹ dákun ẹ bá wa fa èèyàn 10 jáde nínú àwọn jàmáà yín ládùúgbò yìí tó ń mójútó sọ̀láàtì dáadáa nígbà tí wọ́n bá wà nílé, tọ́jà pé ẹ̀yìn ríran rí wọn yàtọ̀ sígbà tí wọ́n bá wà níbi iṣẹ́. Bàbá ìmáàmù ó ṣe wàhálà pọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ ìdákúrekú ni wọ́n yìí ṣe sọ̀láàtì. Ẹ dákun torí tọ́lọ̀. Àǹfààní kan wá dé ipá àwọn mùsùlùmí ni wọ́n ní kí wọ́n fún láǹfààní yìí. Èèyàn 10 tí bá máa mójútó sọ̀láàtì, ọba Mẹ́kà ó ní ẹ fún alága Mẹ́kà kí wọ́n wá sí hajj. Ṣé àmọ́ pé lè má mọ̀ ó gbé kó mọ́sálásí tiẹ̀ yọ lọ mọ́sálásí ibòmí torí náà ọmọ bẹ̀rù Ọlọ́run ó mọ̀jẹ̀ kọ́ daràn láàfù ṣé kúkú sí lọ. Wọ́n wá gbé kó láti ìsàlẹ̀ odò, wọ́n dókè odò, òkè odò kínní àríyàn kan mú, afẹ́ dé òkè odò karùn-ún kátó rí yẹn lẹ́ẹ̀kẹrin. Ọba di pé atúnṣọdá lọ sílùú mi torí mọ́jàmú tí wọ́n fi lélẹ̀ gbogbo kálukú gbogbo kó wa lágbọ́n abi tá a wà wọn ò pé.
Àwọn ẹrú Ọlọ́run wa ń lọ Mẹ́kà. Bóńtì ti jẹ́ bàbá ìmáàmù ọ̀dọ́ yín náà ni. Àwọn ni wọ́n mú àǹfààní wa látọ̀dọ̀ ọba Mẹ́kà. Sẹ́rí pé kan bàbá yìí ìkànnì afẹ́ àjẹmọ́fẹ́ ayọ̀ àwọn ń bẹ́ jí mú rẹ̀ kò fún alága Mẹ́kà. Wọ́n fún káfìrí lága Mẹ́kà, káfìrí banza tí èsì lọ. Ìwọ náà wọ́n ní wọ́n fún lága Mẹ́kà. Ọ̀daràn ṣégbàjò láàárín kaná ó ní ẹgbẹ́ wọ́n ti lọ wọ́n máa sin lọ́n. Ìgbàjò káàrí kaná ó ti máa sin lọ́n láti rí pò ń sin lọ́n kó tó wá di orí eléyìí. Lẹ́yìn náà bọ̀ lọ́lọ́run ti ní kó máa retí Mẹ́kà ọ̀fẹ́. Àǹfààní lè yọ ládùúgbò bí tó wà, nílùú bí tó wà, lágbọn bí tó wà, lè má mú bẹ̀ òun máa wò pé tọ̀ májẹ̀mú tí wọ́n wí ó ní ó ní ó ní gbogbo yín kò sẹ́ni tó pè. Láti ayé ń bì ní làṣírí ó ti máa tú kákọ́ ọ̀pọ̀lọpọ̀ ó ti máa tú sépo. Gbà tó ń bá wa tọ́tẹ́ kẹ̀kẹ́ ẹnu tí máa ń sọ̀rọ̀ kò ní í sọ ipò ń gan-an èyí ṣe mùsùlùmí. Àti bóyá yẹn tún ṣe di mùsùlùmí jù báyìí lọ, ọkọ̀ ẹran súnà mi. Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀ ẹran súnà lọ́wọ́ aṣọ di kiri. Mùsùlùmí irú èwo nu? Ẹ má yín dọ́pọ̀ ẹran súnà rẹ̀ tí ó wọ Jahannam torí kìí sin lọ. Akramakumullah. Bákan náà nínú tó tún fi hàn wá bí sọ̀láàtì ti ṣe pàtàkì tó, ó náà ní pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó fi hàn wá o wípé àyè tí sọ̀láàtì wà ọ̀gá púpọ̀. Gbogbo ń tẹ́rí nínú ẹ̀sìn Islam tó bá yẹ ní orígun alákọ̀ọ́kọ́ nínú orígun ẹ̀sìn Islam márààrún, ká jẹ́rìí pé a gbọ́dọ̀ sí nǹkan mí yàtọ̀ sọ́lọ́run ọba nìkan ṣoṣo. Ká sì jẹ́rìí pé anabi Muhammad sallallahu alaihi wasallam ìránṣẹ́ Ọlọ́ọ̀ni, ẹni ọba ti gbélé ìgbọ́ ti di kèfèrí. Ṣé wàá rí sọ̀láàtì ń tẹ́ bá ti pátì tàì pátì báyìí ìyẹn di kèfèrí. Ẹnu gbogbo olùmẹ̀sìn Islam kò lè lórí. Al-ahdu alladhi baynana wa baynahum as-salah faman tarakaha faqad kafar. Anabi ni májẹ̀mú tí ń bẹ láàrin wa àtàwọn ní sọláàtì, gbogbo ẹ̀ tó bá ti fi sọláàtì lẹ̀ ti di kèfèrí. Ó léwu púpọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn fi ń ṣeré yìí wàláhì ó léwu púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti yọra rẹ̀ kó nu Islam. Èsè sọláàtì bó ló ṣe jẹ́ mùsùlùmí? Wọ́n forúkọ lásán jẹ́ mùsùlùmí. Ṣíṣe ojúṣe ló fi máa jẹ́ mùsùlùmí. Ojúṣe ńlá tí gbogbo èèyàn sì máa fi mọ̀ pé mùsùlùmí ni ọ́ ní sọláàtì. Èè wá sí ẹnu gbogbo nínú tó tọ́ka sí pé pàtàkì sọláàtì nù. Ẹnu gbogbo olùmẹ̀sìn Islam kò bẹ̀rẹ̀ látòrí àwọn sàhábé títí dòní wípé kò sí nǹkan kan míì yàtọ̀ sórí gan alákọ̀ọ́kọ́. Àmọ́ zakat, asiyam, alhajj, pété yẹn bá pàtì kìí ṣe pé torí pé òun wò pé kò sínú Islam, ọgbà pé ń bẹ nínú Islam, àmọ́ òròjú ìmẹ́lẹ́ ìní òjé kọ́ máa ṣe. Àwọn olùmọ̀sọ̀pọ̀ ọ̀yà yapò kì í wọn ò ní pẹ́ ọ́n kèfèrí, àmọ́ tó o bá ti lè pa sọ̀láàtì tì ó di kèfèrí. Ọba àgbà ipa ara Islam náà sọ̀láàtì, àwọn ẹni tó lò ó di kèfèrí àwọn kan sọ pé wọ́n pọ̀ ṣeré wa ni. Ṣẹlẹ̀ ìtumọ̀ sí pé sọ̀láàtì pàtàkì púpọ̀ jàmá. Gbogbo ní táwọn máa ń ṣe, gbogbo tí máa ń ṣe wá kásìkò sọ̀láàtì bá ti tó, mùsùlùmí kọ́ lọ gba ibi tí ó ti lọ ṣe sọ̀láàtì. Pàápàá àwọn ọkùnrin, má pa mọ́sálásí tì, má tẹ̀ni sínú yàrá rẹ̀ kọ́ ọmọ wa ṣe sọ̀láàtì ọ̀ranyàn, náfìlà lọ́ọ́ máa ṣe nínú yàrá rẹ̀, àmọ́ ọ̀ranyàn mọ́sálásí lọ́lọ́. Wọn kọ́ mọ́sálásí kalẹ̀ kó lè bàa jẹ́ ilé tí wọ́n máa kó àwọn nǹkan ìtàn ìṣẹ̀ǹbáyé kan sí. Ilé ìjọsìn ní mọ́sálásí, ilé Ọlọ́run ní mọ́sálásí. Àwọn mùsùlùmí sì pa mọ́sálásí láàyò, wọn ìjẹni tí máa sá fún mọ́sálásí. Gbogbo ẹni tí máa ti rí mọ́sálásí sá, mọ́sálásí ó rí wọn náà sá. Ẹni tí ìbá sì ti sin lọ, ó kọ̀nà tó gbégbà. Torí di eléyìí, ní tó ṣe pé tá a bá pàtì, pípàtì rẹ̀ sọ wá di kèfèrí, àfi ká ṣọ́ra o. Nínú tó tún tọ́ka sí bí sọlá ti ṣe pàtàkì tó, òun náà ní pé òru tó pàtàkì jù fánàbì sallallahu alaihi wasallam nínú ìgbésí ayé yìí lọ́lọ́run bá ṣe lọ́ràn yẹn. Òru tó rìnrìn àjò òru, òru tó lọ́wọ́ bá gbé lọ sí sámà nígbà àkọ́kọ́, òru yẹn lọ pàtàkì jù nínú ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òru yẹn gangan lọ́lọ́run á ṣe sọ̀láàtì lọ́ràn yẹn. Ọlọ́run bá fi tọ́ka sí pé sọ̀láàtì yìí pàtàkì púpọ̀. Nígbà tí wọ́n gbé ànábì lọ sí sámà, wọ́n gbé tayọ sámà keje. Ànábì fi wá dé ayé ibi tó ti ń gbọ́ sọ̀ríful aqlam, dídún tí àwọn gègé ń dún, ànábì gbóhùn rẹ̀ Àwọn gègé tọ́lọ̀ ń fi kọ kádàrá kálukú bí ṣe ń dún ànábì gbọ́ níbi tọ́lọ̀ ń gbá ànábì dé gbẹ̀ wá lọ́lọ́run ti ṣe sọ̀láàtì lọ́ràn yẹn. Ọlọ́run ò ṣe sọ̀láàtì lọ́ràn yẹn fànàbì nínú tó tún mú wa mọ̀ bó ṣe pàtàkì tó. Ó ní pé azakat orí ilẹ̀ lànàbì wa tọ́lọ̀ ti ṣe lọ́ràn yẹn. Siyamu Ramadan orí ilẹ̀ lànàbì wa tọ́lọ̀ ti ṣe lọ́ràn yẹn. Hajjul bait orí ilẹ̀ lànàbì wa tọ́lọ̀ ti ṣe lọ́ràn yẹn. Ṣùgbọ́n gbà tó lu ẹlẹ́dàá wa tí ó ṣe sọ̀láàtì lọ́ràn yẹn, Ọlọ́run ní kó gbé ànábì kó ńlẹ̀ kó gbé wá sí sánmà. Wọ́n tún gbé tayọ sánmà méjèèjì gbà náà lọ́lọ́run á gbé sọ̀láàtì yẹn fún. Ẹ dákun, nǹkan ńlá yìí tọ́lọ́run gbé fún ànábì ńlá pé káwa ẹrú Ọlọ́run tá à ń tẹ̀lé tànábì ká máa ṣe. Ẹnìkan wàá fi ráre kò ní mójútó, yóò wá ní mùsùlùmí lọ, mùsùlùmí rò èwo. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillah wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu wa ashhadu anna nabiyyana Muhammadan Abdullahi wa rasuluhu sallallahu alayhi wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira wa ba'd. Fattaqullaha ibadallah. Yaqulu Allahu azza wa jalla: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله, nínú nǹkan tí tún tọ́ka sí bí sọ̀láàtì ti ṣe pàtàkì tó tó fi yẹ kó ta wá nídìí kan láti máa mójútó, òun náà ní pé ńgbà tó lọ́wọ́ bó ṣe sọ̀láàtì lọ́ràn yẹn, Ọlọ́run ọba òfin ránṣẹ́ sànàbì gbọ́wọ́ màláìkà. Gbogbo nǹkan yòókù tọ́lọ̀ ń ṣe lọ́ràn yẹn, jíjí ọ̀ràn yẹn rẹ̀ ọtí ànábì lọ́wọ́ gbọ́wọ́ màláìkà ni. Yàtọ̀ sí sọ̀lá tààràtà lọ́lọ́run gbé fànàbì sallallahu alayhi wa sallam. Tí ó bá jẹ́ kó pàtàkì, tí ó bá jẹ́ ní tó wúwo, kò bá ti jẹ́ pé ọ̀nà abóhùn ti ṣe ti ànábì lọ́wọ́ nù, òun náà bá gbọ́dọ̀ màláìkà wa ni. Ṣé eléyìí wá lọ lọ́wọ́n ọba ẹlẹ́dàá wa ló ṣe fún wa táwa náà wá mọ̀ táwa máa fi ráàlì tá a jẹ́ mùsùlùmí. Ó lè jẹ́ mùsùlùmí tó máa fi ráàlì. Bẹ́ẹ̀ ni nínú nǹkan tó tún tọ́ka sí bí sọ̀láàtì ti ṣe pàtàkì tó, òun náà ni pé àkọ́kọ́ gbà tọ́lọ́run ọba kọ́ sí lọ́ràn yẹn lórí wa, kò sé ní ẹyọ kan, kò sé ní méjì, kò sé ní mẹ́ta, kò sé mẹ́rin, kò sé márùn gan pẹ̀lú 50 lọ́lọ́run ọba sí. Ó túmọ̀ sí pọ́ pàtàkì púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí pé tó bá jẹ́ pé 50 ńlọ́ba ṣẹ́kù, táwọn á ń fi ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún sí ẹyọ kọ̀ọ̀kan ní ojúmọ́ kan, wákàtí 12 àbọ̀ la bá máa ṣe láti ṣe sọ̀láàtì. Wákàtí 11 àbọ̀ ni ọba máa kù fún wa lójúmọ́ kan. Wákàtí mélòó la fi ń sùn? Ẹyọ kò nù wákàtí 11 àbọ̀. Wákàtí mélòó ni ó kù fún wa tá a máa lò lẹ́nu iṣẹ́ wa tá a kà kún tí ò jẹ́ ká sin lọ yìí? Tó dájú ni pé wákàtí péréte ni ó bá ṣẹ́kù fún wa tá a bá máa lò lẹ́nu iṣẹ́ eléyìí tá a ní gbé lọ bí kankan tó ń bàgbé sí ayé wa àtàkìyàmọ̀ wa jẹ́ yìí. Ebi iṣẹ́ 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 náà lọ́pọ̀lọpọ̀ ọmọ pariwo tí wọ́n fi ṣe sọ̀láàtì. Bàbá bíríkìlẹ́yà ẹlẹ́yìn ò lè fi símẹ́ǹtì tẹ́ ti pò àti kọ́ńkírẹ́tì kalẹ̀ kọlọ̀ gan máa yín lọ́wọ́, ọlọ́ngàn ò ní bínú, ẹ gbọ́rọ̀ ẹ máa lọ pápọ̀ bẹ́ẹ̀ bá délé. Bàbá káfíńtà à gbogbo àwọn pákótà àti ròyìn a lè filẹ̀, bàbá filẹ̀ tó rùn bá mú kankan kan àbẹ́ rí nǹkan bẹ́ẹ̀, gbogbo páànù ní ọmọ jólú ẹ̀ kò burú, jahannama gbóná jù bẹ́ẹ̀ lọ. Bàbá alápatà màálù wọn ti kún kalẹ̀, wọn ní kálukú wa gbé tiẹ̀. Ìtàn kan mo sì rà àti gbé tán dé ṣọ́ọ̀pù, àwọn èèyàn ń gé ẹran lọ́wọ́, ọlọ́ngàn ò ní bínú. Allahu akbar. Bàbá télọ̀, aṣọ tí mo gé kalẹ̀ fún wọn wá tètè mójútó, omi inú ètò àgé kalẹ̀ atẹ́gùn lè gbé lọ, a sì lè fa sọ.
Ká fi dípò aṣọ, ká sọ ọmọ dàbí ìgbà tó ṣe pé èèyàn yá sọ wọ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú làwọn èèyàn máa pa. Bàbá fọgá náà òun náà tún rí rọ́pá. Onífàbù ẹnu táyọ̀ yọ sọnù. Táwọn bá tètè mójútó gbogbo ẹ̀ oníkálukú ọ̀sọ̀ tiẹ̀ kó bá dijọ́ gbẹ̀ndẹ̀lùkìyà. Ọ̀gá tíjà wọn là ṣe bẹ̀rẹ̀ sí ṣàlàyé fọ́múlà yẹn. Fọ́múlà yẹn ó ní 5 steps. Sáàsẹ̀ wà lórí step number 2 ni. Tá a bá sì ṣàlàyé rẹ̀ tẹ̀léra wọn, àwọn ọmọ òní gẹ̀ẹ́tì ẹ̀ ẹgbọ́rọ̀ ẹ gẹ̀ẹ́tì ẹ̀ wọ́ sáré. Ẹ rí i pé àwọn arọ́ burúkú wàláhì kò jẹ́ ká ronú pa. Tó bá jẹ́ pé ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún lábàá máa fi ṣe sọ láti kọ̀ọ̀kan, tọ́lọ̀ ẹlẹ́dàá wa sì ṣẹ́kù lórí 50 sọ̀láàtì, wákàtí 11.5 ni ó bá kù fún wa lójúmọ́ kan. Ẹ wá wòye wákàtí tá a fi ń sùn. Ẹlòmíà máa sùn wákàtí 8 nínú wákàtí 11.5. Mélòó ló kù? Ó kù wákàtí 3.5. Ṣé 3.5 lẹ́sìn lẹ́nu sẹ́yìn? Ẹ máa tara rẹ̀ kíyèsí àánú tọ́lọ̀ ń ṣe fún wa bó ṣe ga tó. Ọlọ́run á ṣẹ́kù lórí wákàtí 5. Báńbá ń fi ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún ṣe sọ láti kọ̀ọ̀kan nu márààrún yìí, a ní wákàtí kan àti ìṣẹ́jú 15. La ilaha illallah. Lójúmọ́ kan wákàtí kan àti ìṣẹ́jú 15, ó kù wákàtí 23 dín kọ́tà lọ́lọ́run filẹ̀ fún wa. Allahu akbar. Ẹ wá wo bá ń ṣe lo wákàtí 23 dín kọ́tà lójúmọ́, kí là ń fi ṣe? Iṣẹ́ olóore wo là ń fi ṣe téèyàn lè lọ dé bá? Àbáwọn àránù, àwọn àrégbè àti rà. Wàláhì ibi tásìkò ọ̀pọ̀lọpọ̀ ń parí sínú. Ẹ̀sìn tọ́lọ̀ ní ìǹsẹ̀dá àlìjánu, wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ìǹsẹ̀dá àlìjánu àti èèyàn nítorí nǹkan mi àfi torí kí wọ́n lè máa jọ́sìn fún mi lémi nìkan ṣoṣo. Ẹ wá wò ẹ̀sìn ńlá àkàkùn jù. Ẹ̀rí tí wọ́n máa bí ẹnìkan lẹ́yìn sáà máa rí yín mọ́sálásí àti dájẹ́ náà ni. Jẹ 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 yìí náà ni. Ẹ dákun, ẹ má gbàgbé láti kó wọ sàárè o. Ǹjẹ́ ẹ máa jẹ lọ́hùn? Ọmọ èèyàn sì burú bẹ́ẹ̀ bá ti wá kú. Wọ́n sì máa ní mọ́jọ́kùn mọ́jọ́kùn ló jíjẹ jíjẹ yìí náà ni. Ntí wọ́n jẹ lálẹ́ ìjọ ọ̀run ní kọ́ ọmọ bá wọn jẹ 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 yìí náà ni. Kí ni wọ́n jẹ sàárè? Irọ́ burú. Ayé tẹ ẹ wá ẹ wá jẹ ni, ikú tẹ ẹ tún kú ẹ tún lọ jẹ náà ni. La ilaha illallah. Wọ́n ní mọ́jọ́kùn mọ́jọ́kùn ló. La ilaha illallah. Jẹ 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 yìí náà ni. Àwa ní ṣiṣẹ́ tí ó jẹ́ ara lè jẹ́ náà wọ̀. Àwa tó yẹ pé kókó ń tà àti torí rẹ̀ dá wa ìníká wa sin lọ. Ẹ wá wọ́wọ́ jábútẹ́ tá a fi mẹ́sì. Ẹnìkan bá tún mójú tẹ́sí jù lágboolé, ẹ tún tẹ́yẹ sí ọ̀fẹ́ ti sàábẹ́ ni. Àwa bá bẹ́ẹ̀ gan tá a bí ọ. Òníwọ̀n bàbá ṣe mójú tẹ́sí. Àwọn bàbá ọ̀daràn kọ̀ wá yẹ kọ́ ọmọ tí yẹn ọjọ́ mọ́ dáadáa. Wọ́n ní kò burúkọ ọmọ olówó jù á lọ, àmọ́ àwọn amójú tẹ́sí jù á lọ kò tó bẹ́ẹ̀. Aburú ńlá ó ń ṣẹlẹ̀ láwùjọ wa. A gbọ́dọ̀ máa sọ láti ní pàtàkì. Ẹni tí ò bá ti mọ̀ ń pàtàkì wàhálà ó ṣe ra rẹ̀. Akramakumullah. Bákan náà, nínú tó tún fi hàn bí sọ láti ti ṣe pàtàkì tó, Ọlọ́run ní ohun ọ̀gbà kẹsí àfi kẹsì mára. Ya ayyuhal ladina amanu idha qumtum ila as-salati faghsilu wujuhakum wa aydiyakum ila al-marafiqi wamsahu bi ru'usikum wa arjulakum ila al-ka'bayn. Tẹ́ ẹ bá dìde tẹ́ ṣe sọ̀láàtì ẹ ṣàlùwàlá. Ọlọ́run ọgbà kó o sì gbégbé dì kó lọ́ máa ṣàlùwàlá ọ̀tá bà. Ọlọ́run ọgbà kó o tọ̀ kó o má tàbà kó o lọ́ máa ṣàlùwàlá. Mùsùlùmí rò èwo nù. Ambọ̀sibọ́sí kó gbé dáná bàtàrà ọ wá ṣe sọ̀láàtì sọ̀láàtì rò èwo nù. Ọlọ́run ẹlẹ́dàá wa ó fi gbogbo nǹkan yìí hàn wá, ó so má sọláàtì kẹ́ ẹ lè mọ̀ pé jọ́sìn yìí pàtàkì, torí pé ńgbà tí ẹ̀yin bá jó nídìí sọláàtì yẹn ńṣe lẹ́ ń bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀ jẹ́jẹ́. Àǹfààní yóò sí fẹ́ lómi àfi mùsùlùmí. Aláǹfààní àti bọ́lọ̀ sọ̀rọ̀ jẹ́jẹ́ lẹ́ẹ̀márùn lójúmọ́. Ẹ wá dúró orí tọ́lọ́ ọmọ wa ṣe fún yàn. Innal musalliya idha qama yusalli fa innama yunaji rabbah.
Ànábì ní tí ẹni tí ń ṣe sọ̀láàtì bá dúró tí ń ṣe sọ̀láàtì kọ́ lọ́ mọ òun ò ṣe nǹkan míì ju pé òun ń bọ́ lọ́wọ́ bá ní ọ̀rọ̀ jẹ́jẹ́ lọ. Falyanzur ahadukum kayfa yunaji, kó ń kálukọ́ mọ ásà kéèsì báwo ni wọ́n ṣe ń bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀ jẹ́jẹ́. Wàláhì oore yìí ò sí fẹ́ lómi àfi mùsùlùmí ti máa ń sin lọ. Bóòlù ó sì wá pé ẹ̀rù ń bọ̀ ẹ, bóòlù ó sì wá gbọ́rọ̀ rẹ gbà, ó máa bó ṣe ṣe lé ayé rẹ, ó ṣe máa bó ṣe ṣe lé ayé rẹ, ìwọ tó láǹfààní àti máa bọ́lọ̀ sọ̀rọ̀ jẹ́jẹ́ báyìí. Olúwa ẹlẹ́dàá náà ló sọ pé ud'uni astajib lakum, ẹ máa pè mí máa dá yín lóhùn. Wọ́n sì láǹfààní àti bá sọ̀rọ̀ jẹ́jẹ́ lẹ́ẹ̀márùn lójúmọ́, kí á ní bọ̀ lẹ́rù. Bákan náà nínú tó tún mú wa mà bí sọ̀láàtì ti ṣe pàtàkì tó, òun náà ni pé tíyẹn bá lọ wo alukur'an, tírà kan wà à ń pè ní Mu'jamul Mufahris li alfadhil Qur'an, Mu'jamul Mufahris li alfadhil Qur'an, table of index fún gbogbo gbólóhùn tó wà nù alukur'an. Ẹ̀yẹ́ wo as-salat, sad lam alif ta, àyè mélòó ni sọláàtì ti wà nínú alukur'an? Ọ̀pọ̀ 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 jọjọ láyé ọ̀tọ̀ọ̀tọ̀. Tíyẹn bá ní ọ̀dà gbogbo àyè tí sọláàtì ti wà nínú alukur'an, mo fẹ́ kójọpọ̀ fi ṣe tírà kan, wàá rí i pé tírà yẹn ó tóbi kọjá sísọ. Gbogbo bí tọ́lọ́run ti sọ̀rọ̀ nípa sọláàtì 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 sọláàtì. Bákan náà tábà tún lọ wọ Àdìsá nàbì Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àyè kọ̀ọ̀kan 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 tánàbì ti mẹ́nu bà sọláàtì kálá fẹ́ kójọ. Kí ni túmọ̀ gbogbo eléyìí? Ó ń tọ́ka sí pé sọláàtì pàtàkì, pé pàtàkì rẹ̀ ó jẹ́ kí ọ̀rọ̀ tọ́lọ́ ń sọ pa rẹ̀ kó pọ̀, ó jẹ́ kọ́rọ̀ tánàbì sallallahu alaihi wasallam ń sọ pa rẹ̀ ọ̀pọ̀. Ẹ dákun, ìjọsìn tọ́lọ́ ń wá sọ̀rọ̀ ń pa rẹ̀ pọ̀ tó báyìí, tánàbì sọ̀rọ̀ nípa rẹ̀ pọ̀ tó báyìí, sọ yẹ ká máa fi ráàlì? Kò yẹ ká fi ráàlì. Bákan náà tí a bá wò wò, á rí i pé gbogbo ẹni tí ó bá ṣe sọ̀láàtì ẹlẹ́kẹ̀wàá, gbogbo ẹni tí ó bá ṣe sọ̀láàtì kìí sara wa nìkan sọ wa ní Islam ní ká fọ̀ mọ́ lásán ká tó ṣe sọ̀láàtì, ó tún ní ká fọ̀ ọkàn wa mọ́. Nítorí pé ẹni tí wọ́n ṣe sọ̀láàtì tọkàn rẹ̀ ọba sí ń bẹ̀, ẹ̀ ń kàn gbára gbóná ni, ọ̀ ń gbára gbóná ni, ọkàn rẹ̀ ọ̀ma, ọkàn rẹ̀ ò sí pẹ̀lú Ọlọ́run. Ẹlẹ́bọ, olóòṣà ni ọ́, ológun òfò ni ọ́, ogun ló ń dìkà, ọkàn rẹ̀ ò sí fọ́lọ́run, ọkàn rẹ̀ wà fóògùn òfò, ògùn àdánù, wọ gbọ́lọ́ngbọ́ sẹ́rù rẹ̀ wọ́n ní o ṣe sọ̀láàtì, kó sọ̀láàtì rẹ̀ ò nítumọ̀. Ọgbọ́dọ̀ jẹ́ kí ọkàn rẹ̀ ó má bára rẹ̀ ṣe má, gbogbo kọ̀dá kọ̀tọ́tọ́lọ̀ ní kẹ́ jìnnà sí wàá jìnnà sí nínú sọ̀láàtì rẹ̀ ó fi máa jẹ́ sọ̀láàtì. Torí rẹ̀ inna as-salata tanha 'anil fahsha'i wal munkar. Sọ̀láàtì a máa léèyàn jìnnà sí gbogbo wa pálapàla àti wà tọ́lọ̀ wọn bọ̀ fẹ́. Tí sọ̀láàtì wa bá dé ìta mójútó dáadáa, ara wa má fún, a sì ti ṣàfọ̀mọ́ kan wa ṣáájú rẹ̀, iṣẹ́ ọwọ́ wa má, a kì í ṣe afẹ̀jẹ̀sínú máa tutọ́ funfun jáde. Wàláhì sọ̀láàtì yẹn lè wa jìnnà sí pálapàla rádaràda. Ẹ̀rí pé gbogbo ntọ́lọ̀ wọn fẹ́ ẹ̀ máa jìnnà sí, ntọ́ ń fẹ́ lẹ́ẹ̀ máa ṣe. Tẹ́bá sì ṣèṣì ṣe ntọ́lọ̀ wọn fẹ́, ẹ̀rí pọ́kàn yóò ní gbádùn, nítorí pé ẹ̀ ń sin lọ. Torí àìsè màláìka á sẹ́ lọ náà ni. Àmọ́ ńgbà tẹ́ bá ti lè ṣe nǹkan tó jẹ́sẹ̀, ẹ̀rí pé ẹ̀ gbádùn, ẹ tètè túbà lọ sọ́dọ̀ lọ. Akramakumullah, eléyìí jẹ́ ti sọ̀láàtì. Lẹ́yìn rẹ̀ kálọ̀ mà àwa tá à ń sìn bẹ́ńlẹ̀ ayé títí dòní, kámà ìpè ń ṣe lọ́lọ́run bá dá wa nítorí ohun àfojúsùn ńlá, òun náà ní ká lè wá sílé ayé, ká wá jọ́sìn fọlọ́run ọba lónìí kan, ká má ṣe mẹ́bọ mẹ́sìn, ká sì jẹ́ni tó ṣe yí pé àní tẹ̀bà sílé ayé lọ́rùn, àní jókòó nílé ayé ká jókòó ká rọ́gbọ̀kú ká fẹ̀yìntì, nítorí pé ilé arìnrìn àjò làwa wà yìí. Arìnrìn àjò tẹ̀sí ríyìn wọn kì í jókòó ní jíjókòó ẹni tí ó nà sẹ̀. Ìjókòó pé tó bá ti nílò ya ọ̀ya náà ni, bẹ́ẹ̀ ni onírìn àjò máa jókòó. Ẹrù onírìn àjò kì í sì pọ̀ jọjọ, ẹrù wọn kì í máa wọn bá tọ́pẹ́ tó bá ti hàn báyìí ńlọ náà nù.
Torí ẹ̀ la Nabi sallallahu alayhi wa sallam náà fi hàn wá wípé kun fi dunya ka'annaka gharib aw 'abiru sabil. Máa gbélé ayé bí àlejò àbí arìnrìn àjò. Torí pé àlejò tẹ rí yẹn, àlejò kò sí tàbí ṣùgbọ́n àyè sọ̀rẹ́ àlejò káyọ̀ yọ lọ náà ni, yọ lọ bí ọ̀lọ́ lónìí, yọ lọ lọ́la. Àbí kò sí máa gbélé ayé bí arìnrìn àjò, arìnrìn àjò kò sí tí ó wàá gbalẹ̀ pé mo fẹ́ sanwó oṣù 6 arìnrìn àjò, oṣù 6 báwo? Kárìnrìn àjò bá gba hòtẹ́ẹ̀lì tó sì jẹ́ arìnrìn àjò lóòótọ́ tó ní mo fẹ́ sanwó ọjọ́ 15, yóò tún máa fu àwọn olóòtẹ́ẹ̀lì lára. Eléyìí ṣé kìí ṣe ọ̀tẹlẹ̀múyẹ́, ṣé ìsìnkú wa kó àṣírí ìlú wa? Wọ́n fẹ́ pawó ni o, wọ́n ní ìdíkìrú wọn máa wá o, àmọ́ wọ́n máa fura. Ìjọ 15 báwo? À, a traveller ọwọ́ àṣejọ́ 15 lẹ́yìn. Ẹ jọ kí lẹ wá ń ṣe gán lẹ́yìn? Ọjọ́ tẹ búùkù yẹn ti pọ̀ jù ní. Subhanallah. Torí pé wọ́n rìn àjò wọn kì í pẹ́, onírìn àjò diwọ́ mọ́lẹ̀. So bẹ́ẹ̀ ni gbogbo ayẹ ká jẹ́ nínú ilé ayé wa tá a wáyé o. Àwa náà máa dé ogún ọdún, á máa dọ́gbọ̀n oṣù, láì jẹ́ pé a máa ti ń bẹ lákọọ́lẹ̀ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó rí àárọ̀ ó lè má rà lẹ́, ẹni tálẹ́ bá láyé ilẹ̀ lè má má bà bá a ti ṣe wà nù o. A máa tara ẹni jẹ́ pé igba ọdún ọdún kan, igba ọdún ọdún kan báwo, níbo, nílùú wo? Tí 100 ọdún bá jẹ́ ọdún kan fún wọ, àá ó ti lálàsẹ dànù kó tó di pé ó kú, ó ti dàkúdà. Àmọ́ ẹ mọ̀ pé kìí ṣe gbogbo ẹni tó bá mọ̀ òdodo ní máa fi sọ̀rọ̀. Yóò bá fẹ́ràn ẹ̀tànjẹ nínú ẹ̀yà tó lọ ń dá tí tó ṣe pé ńgbà tí ẹ̀tànjẹ ń bọ̀ wálé ayé, èyí tó pọ̀ jù nínú rẹ̀ jókòó, ó jókòó bíbà sáàrin wọn ní Yorùbá. Afẹ́ràn arọ́ púpọ̀, wọ́n máa ga ọ́, wọ́n máa parọ́ fún ọ, wọ́n náà máa àkíkà irọ́ burú. Torí ẹ̀ ilé ayé wa tá a wá yìí jàmá, ọmọ òní ni wá o, Ọlọ́nìkan ló mọ̀ ọ̀la. Wọ́n lọ́gbọ́n ẹ̀sìn fún wa lójoojúmọ́, wọ́n ń pàkíyèsí wa lọ síbi ká ṣe àtúnṣe àwọn àṣìṣe tá a wà lórí ẹ̀ ní gbogbo ọgbà. Ẹ mẹ́jọ á máa fetí pàlàbà rẹ o, nítorí pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ó ti gbà wá láyè àti lè ṣàtúnṣe. Àfi kó jẹ́ pá gidi ìfẹ́ ẹnu ènìyàn yà fi bàtàrà rẹ̀ jẹ́. Nítorí pé nígbà tó ń gbọ́, tó ń fetí pàlàbà rẹ̀, tó ń yín mú bí ẹni tí kòkòrò wà nínú agbárí rẹ̀, tó ń ṣẹṣẹ mi kọ́ ní bá wí. Wàláhì tí kú bá dé, tí kú bá dé, gbogbo tó ń gbọ́ tó kà kún ní ọ̀padà wá yí ọ. Asóhun lòdodo. Kí ló wá dé tí mo darapọ̀ mọ́ àwọn abatẹnijẹ́, àwọn ẹni tí yìí fẹ́ kéèyàn ṣoríire, táǹfin jọ ń fetí pàlàbà rẹ̀? Màlẹ́kà kú, ẹ bá fún mi ní ìṣẹ́jú 2 kí n sáré lọ kábọ̀, mo fẹ́ ṣàtúnṣe. Àwọn ọ̀gbà fẹ́ nìkan bẹ́ẹ̀ rí, ìwọ ti wá gbọ́dọ̀ jẹ́ ní àkọ́kọ́. Àwọn ṣé àwọn ọ̀rẹ́ òfò kan ni ò jẹ́ kí òfin tó ń ṣe lẹ̀kọ́ gbòdodo ni? Àbí mọ̀lẹ́bí tí èèfẹ́ ká soríire ní di ọ̀mú? Àbáwọn alábàáṣe àwọn ni òjò ọ̀rọ̀ náà lọ tí wọ́n ti jẹ́ ní ọ̀rọ̀ rẹ̀ náà rí. Wọ́n pa wọ́n tì. Nígbà tó ń bọ̀ wálé, tó ń bọ̀ wálé ayé, ọjọ́ ń bí wọ́n jọ dìyín pọ̀ ni, tó fi wá jẹ́ pé akóbára àwọn èyí ara wọn. Ká máa fi tẹni tó kú ká máa fi kẹ́kọ̀ọ́, nítorí pé oníkálukú wa náà màkàmàkà náà ni, tóníkálukú náà ó dé ńjọ́ kan. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ nípa ẹ̀sìn Ọlọ́run tó fi ń ṣeré, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ nípa ẹ̀sìn Ọlọ́run tó ń fetí pàlàbà rẹ̀, tí ó mọ̀ pé bọ́yá ilẹ̀ òní súbọ̀ tí ń sì ń wò pé kọ́dà ẹlòmíì tiẹ̀ gbọ́ ní èmi náà padà tẹ̀lé, but inshallah tó bá di 2050, ìyẹn ni pé 30 years coming. Ah, ọlọ́ọ̀lọ́ mà bóyá 30 weeks, bóyá 30 months, bóyá kò ní bá wa láyé, ká má sì lè ti sọ 30 years. Ok, alìjẹ́nà làwọn máa ń wà. Torí ẹ̀ ló jẹ́ pé gbogbo ẹni tó bá fẹ́ wà alìjẹ́nà, ọ̀nà ni Gẹ́gẹ́ bí Ibn Umar radiyallahu anhu bó ṣe fi kọ́ alára àdéhìí yẹn. Bàtà nàbí ni ẹ máa gbélé ayé gbé àlejò àbọ̀ orin àjò. Ibn Umar wa gbọ́ yìí látara àdéhìí yẹn pé a jẹ́ pé gbogbo ẹni tọ́lọ́run bá ti ní kílẹ̀ ọmọ abala yìí kó máa ṣe dáadáa bí ẹni pé ilẹ̀ òní ṣubọ̀ ńlá yìí. Gbogbo ẹnikẹ́ni tílẹ̀ bá ṣubá láyé kó máa ṣe dáadáa bí ẹni pé ilẹ̀ òtún ní mábò ńlá yìí má. Ṣebí wá ṣe ṣẹlẹ̀ ńjọ́ tá kù náà nù. Gbogbo oníkálukú wa ó lè jẹ́ pọ̀sán lórí ńjọ́ òní rálẹ̀, ó lè jẹ́ pálẹ́ lórí ńjọ́ òní rílẹ̀ ọjọ́ kejì. So ẹ jẹ́ ká gbìyànjú ká ṣàtúnṣe, ẹ jẹ́ ká gbìyànjú ká di mùsùlùmí gidi, nítorí kábàámà wa ọmọ bá pọ̀. Torí pé ta làbámà rẹ̀ ọ̀pọ̀ jù, ó náà lẹni tó lọ́n fún láǹfààní tó fi lè fi ìbàjẹ́, ìranù, ìrégbè tí ń ṣe é lẹ̀ àmọ́ tó kọ̀. Ẹlòmíràn máa fi ntí ọ̀jẹ̀ sì kẹwọ́ hàn tábà ní ká tẹ̀lé ńtọ́ sọ kí ni káwọ́ máa jẹ sẹ́mi pé ẹ jẹ́ wọ̀ sàárè rẹ̀. Tábà ní ká máa ṣe ntí wọ́n wíyùn ta ni ó tún kà wá kún má àkàkùn rọ̀hún kò yẹ kó jẹ́ kó kú. Àwọn èèyàn ń kọ̀ ọ̀kún lórí bídíà kò yẹ kó kú. Tábà ní ká tẹ̀lé ntí wọ́n wíyùn ṣé èèyàn wà ń pò ká nípò rọ́. Ẹ mọ̀ pé tó bá sọ pé èèyàn kan nípò kí ló ń bẹ lára rẹ̀? Ẹ̀mí. Tẹ́mi bá ti kó lára rẹ̀ ẹlòmíì ni ọ̀bọ̀ kù. Tó eléyìí túmọ̀ sí pé ẹ jẹ́ ká tètè ronú ká díẹ̀ sìn wa mú dáadáa, nítorí pé ọ̀kọ̀ọ̀kan la wálé ayé. Nígbà tá a bá tún kú ẹ rí i pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbé kálukú sínú sàárè rẹ̀. Ó túmọ̀ sí pé ọ̀dà sẹ́jọ́ tiẹ̀ ni. Ọlọ́run ẹlẹ́dàá wa ti gbà fún wa o, ó kù káwa náà ká gbà fọlọ̀. Wàláhì tàlá Ọlọ́run ti gbà fún wa, ó kù káwa gbà fọlọ̀. Tọrọ gbà fún wa, ó mú àwọn ẹni tí ó ṣàlàyé ẹ̀sìn, ó mú wọn wá bá wa. Àwa lọ́wọ́ á kù káwa náà gbà fọlọ̀ pé Ọlọ́run mo gbọ́, mo sì tẹ̀lé. Ọlọ́run mo gbọ́, ǹjẹ́ ká gidi ọba tèmi jẹ́ ìfẹ́ inú òfò mọ̀ yàn lódì. Kó sì yẹ ká ṣe nù. Gbogbo àwọn òkú mùsùlùmí tó ti kú, tó sì ṣe pé wọ́n kú lórí pé wọ́n gbà fàfọlọ̀, wọ́n ń sin lọ́run lódodo, wọn mẹ́bọ mẹ́sìn. Wọ́n sì kú lórí pé wọ́n gbà nábì Muhammad sallallahu alaihi wa sallam gbọ́, wọ́n ń tẹ̀lé lánàá rẹ̀, wọ́n takòtà nábì. Ọlọ́run bá wa foríjìn gbogbo wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, Ọlọ́run bá wa ṣe wọn lọ́mọ àlùjánnà, Ọlọ́run bá wa pèsè wọn rẹ́ fún wọn, Ọlọ́run bá wa síjú àánú rẹ̀ wò wọn, Ọlọ́run dákun bá wa ṣe wọn lọ́mọ àlùjánnà. Àwọn ẹni tó sì ṣẹ́kù láyé nínú àwa mùsùlùmí, ìwọ Ọlọ́run gbogbo gbàtà bá ṣẹ́kù já ṣẹ́kù lórí Islam. Gbogbo gbàtà bá gbẹ̀mí wa, ìwọ Ọlọ́run gbẹ̀mí wa lórí al-iman, Ọlọ́run gbẹ̀mí wa lórí al-iman. Jọ jẹ́ kọjọ́ tá a pàdé ìwọ Ọlọ́run lọ́jọ́ tó dáa jù nínú ìgbésí ayé wa. Ọlọ́run ẹlẹ́dàá wa kó ṣe wa lọ́mọ àlùjánnà. Káwa rántí ní ìgbà tá à ń sọ̀rọ̀ nípa as-salat, eléyìí tó jẹ́ orígun ńlá tó sì kejì nínú àwọn orígun ẹ̀sìn Islam, táàsì tún mẹ́nu bọ̀ ọ̀rọ̀ kú, eléyìí tí oníkálukú wa tá a jẹ gbèsè rẹ̀ bí òjò ní àjọla á padà kúnjọ́ kan náà ni. Ẹnìkan mà ló fi gbogbo màá ńlá yìí mà wá, táwa náà tó fi ránra wa létí nípa tó ti fi mà wá. Òun náà lọ̀gá wa Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Anabi wa yìí ní ìwọ̀ ńlá lórí wa, nínú rẹ̀ òun náà ní ká máa ṣe àsọ̀láàtù fún, torí pé Ọlọ́run ẹlẹ́dàá wa àti àwọn màláíkà alápọ̀nlé àwọn náà máa ń ṣe àsọ̀láàtù fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Fallahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. وسلم تسليما كثيرا. وارض اللهم عن الخلفاء الراشدين الأئمة المهديين أبي بكر وعمر وعثمان وعلي، وعن سائر أصحاب نبيك أجمعين، وعنا معهم بمنك وإحسانك وكرمك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر أعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم. اللهم كن لنا ولا تكن علينا، وانصرنا ولا تنصر علينا، وأيدنا ولا تؤيد علينا، واهدنا ويسر الهدى لنا. اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد، أن تقضي لنا حوائجنا كلها، دقها وجلها، سرها وعلانيتها، أولها وآخرها، ظاهرها وباطنها، برحمتك يا أرحم الراحمين. وأصلح اللهم لنا بلادنا نيجيريا، اللهم أصلح لنا بلادنا نيجيريا، اللهم أصلح لنا بلادنا نيجيريا. ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين.